Dókítà alábẹ́rẹ́ kan mà ní wọ́n ti fi ẹ̀sùn kàn wípé ó lo ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí tó sì fi yọ ilé ọmọ arábìnrin kan nígbà tí ọkọ rẹ̀ gbé lọ sí ilé ìwòsàn yìí láti ṣe àyẹ̀wò inú o, eléyìí tówọn olóyìnbó máa ń pè ní scan. Kété tí ọkọ rẹ̀ sáré jáde wípé kóun sáré lọ ra omi wá, ìní dókítà yìí sì gbé arábìnrin wọlé, ló sì ṣiṣẹ́ abẹ fún un, ló máa yọ ilé ọmọ arábìnrin yìí o. Nígbà tí ọkọ rẹ̀ máa fi padà dé, ìyàlẹ́nu ló máa jẹ́ fún ọkọ rẹ̀ wípé ìyàwó òun tó ń gbé wá láti ṣe àyẹ̀wò inú fún, eléyìí tó ń pè ní scan, wọ́n mà ti lanú rẹ̀ tí wọ́n sì ti yọ ilé ọmọ rẹ̀ gbé lọ. Lẹ́yìn ọ̀rẹ́yìn, inú wa lọ ṣe àyẹ̀wò nílé ìwòsàn míì, inú wa lọ ń rí wípé wọ́n mà ti yọ ilé ọmọ arábìnrin yìí lọ. Dókítà tá à ń wí nìkan sì ló ṣe iṣẹ́ abẹ fún lálákọ̀ọ́kọ́ tó fi di wípé wọn ò rí ilé ọmọ arábìnrin mọ́ o. Ọ̀rọ̀ mà ti wá di ronto nígbà tó tún wá lọ gbọ́ wípé iṣẹ́ tí dókítà yìí mà máa ń ṣe leléyìí, bó ṣe máa ń yọ ilé ọmọ àwọn èèyàn leléyìí o, tá sì lọ lù ú tà ń gbàǹjo. Ọ̀rọ̀ mà tuntun wá di ronto tó tún fi kan odindi ọba aládé. Ẹ mà tètè súnmọ́ bí kẹ́ ẹ tún wá gbọ́ kàyéfì ńlá yìí, kẹ́ ẹ bá lè mọ̀ wípé nǹkan máa ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ ńlá kan mú jáde ńbẹ̀.
Kí ni ẹ sọ pé ó ṣẹlẹ̀?
Ẹ ṣe gan sa.
Tẹ níyàwó ń ṣe.
Ẹ time tí èmi àti ẹ̀ tí a pàdé, mo máa ń bá sọ̀rọ̀ àwọn family ẹ̀ láti mọ àwọn èèyàn, torí time yẹn ló lóyún fún mi. So ló wá ní òun ò lè gbé oyún lọ sí, pé ọmọ Ìlọrin lòun, pé òun ò lè gbóyún lọ síbẹ̀. So ìgbà tó wá bímọ tí mo tún mẹ́nu lé ọ̀rọ̀ yẹn, torí àwọn òbí mi ló máa ń threaten mi lórí ọ̀rọ̀ ẹ̀ pé báwo ni màá ṣe fẹ́yàwó sínú ilé tí mi ò ní mọ àwọn èèyàn. So ló wá ní àpé time tó wá bímọ yẹn tí mo tún wá mẹ́nu lé ọ̀rọ̀ yẹn, ló wá ní ok, fine, pé a lè jọ lọ, pé òun máa kọ́kọ́ lọ. Ọ̀rọ̀ yẹn sound bákan bọ̀, kó má dàbẹ̀ ni pé bóyá olúwa ò ní ìkan ṣe. So mo ṣáà wá bíi 50, mo wá 50,000 time yẹn tí mo sìn dé ibi Ìwó Road bíbá níbi mọ́tò Ìlọrin. Mọ́tò yẹn kún níṣẹ́jú mi, tí mọ́tò yẹn dẹ̀ start níṣẹ́jú mi. So lèmi fi padà sílé. Mo ṣe wá délé, ilé náà ni mo ti ń fi phone control ẹ̀. Ló ibo ló dé, ṣó ti dé Ìlọrin? Á lóun ti débẹ̀. Ó tó bóyá bíi 2 o'clock, ẹ̀ ló ibo ló wà, báwo wà ní báyìí, ṣó ti yẹ kí ló get báyìí? Ó ní orí ọ̀kadà ló ń wà o, ọ̀kadà ṣáà ń gbé òun káàkiri ni. Báwo ni Ìlọrin ṣe máa fẹ́ tó báyẹn tí wà ní orí ọ̀kadà ló wọ, ọ̀kadà ń gbé káàkiri, ò mọ ibì kankan? Nígbà tó wá di bíi 5, nǹkan the same thing yẹn náà ló tún sọ. Mo wá wò pé wọ́n má jẹ́ kílẹ̀ oṣù bá ní ibẹ̀, bóyá kó máa padà bọ̀ nílé ńgbà yẹn o. So ló ṣàfidé ní 8 ní ọjọ́ yẹn. So àwọn òbí mi wọn dẹ̀ ara tí wọn ò gbà, ojoojúmọ́ náà máa ń threaten mi lórí àti mọ àwọn family ẹ̀. Òun dẹ̀ níyì, mi ò understand bóyá kò fẹ́ nà tán ni àbí kó jẹ́ pé nǹkan kan ṣàwọn àbẹ̀ tí kò fẹ́ sọ. So ọmọ ṣáà ti di mẹ́ta báyìí.
Ẹ dẹ̀ mọ ẹnìkan kan mọ́?
Mi ò mọ ẹnìkankan mọ́.
I don't understand. Ẹ má bínú pé mo sọ òyìnbó, sọ òyìnbó àti ẹ̀sìn lórí má sọ òyìnbó lórí kọ́kọ́rọ́ alátẹ̀láwa. Ó bí ọmọ kìíní fún yín?
Bẹ́ẹ̀ni sà.
Ó bí kejì?
Bẹ́ẹ̀ni sà.
Ó bí kẹta?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀ẹ́dẹ̀mẹ́bí ẹ̀ kankan àti bó ṣàbúrò ẹ̀ kan tí ó wà kiri?
Ọlọ́run, ó níjọ́ kan tó jókòó tó ń dá sunkún pé wọn ti ẹ̀ béèrè òun gan. So àwọn ọ̀rọ̀ yẹn gan, ó kò tiẹ̀ jẹ́ kémi go mọ next course of action fún láti Mi ò-
As in bó ṣe ọmọ ẹ̀gbọ́n kan tí long distance family tó jẹ́ distance family.
Ọ̀rẹ́ tí mo mọ̀ ní time tí èmi àti ẹ̀ pàdé, ọ̀rẹ́ yẹn ó lóun ò mọ anybody mọ́, ó lóun ò mọ anybody mọ́.
Ẹ bó wọn ṣe mọ̀ pé ọmọ Ìlọrin làwọn?
Òun náà ló ní ọmọ Ìlọrin lòun.
Ok.
So ìyẹn ṣáà lọ báyẹn, ló wá di pé ó dà pé àwọn kinní yẹn, mo wá notice ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta. Ó ní lady kan ní side ibi tí mò ń gbé. So lady yẹn, òun àti lady yẹn jọ máa ń rìn. Ara ẹ̀ spirit mi ò ṣáà tiẹ̀ kò true pẹ̀lú girl yẹn. Òun náà ni mo ní kó lọ bá mi pé girl yẹn wá nínú ilé. Bí girl yẹn ṣe wá dé, mo ní àpé ẹ àtijọ́ tí òun àti wife mi ti jọ ń rìn ní ìwà ẹ̀ ló ti ń rí bákan, pé mi ò fẹ́ kí òun àti ẹ̀ kan jọ rìn mọ́, pé kó jọ tó rẹ pé mo fọ́ Ọlọ́run ọba bẹ̀, pé mi ò fẹ́ ṣẹ́ ni ló jẹ́ kí n pè báyẹn. Ó ṣáà lóun ti gbọ́. Later on, àwọn nǹkan tí ó máa bí kankan kankan fẹ́ẹ́ bá a sọ̀rọ̀ ní pé ó ṣe nǹkan báyìí, pé bóyá ilẹ̀ àbí nǹkan kan, pé gbálẹ̀ àbí ṣe nǹkan kan. So ló ṣáà ní ìyá ọkọ òun ló sọ wọ́n di ọ̀tá fún ló fi lóyìí, torí alẹ́ ọjọ́ náà èmi jáde lọ ní alẹ́ tí mo wá délé, ló kàn yàn fún mi pé òun ò ní sunu ilé lálẹ́ o. Ah, mo rò pé ọ̀rọ̀ yẹn ti ẹ̀dá bí eré, pé bí ìgbà téèyàn kàn ń ṣàwàdà, bó ṣe lọ nìyẹn. Ọ̀rẹ́ tí mo wá sọ yẹn ni mo wá lọ bá láàárọ̀ ọjọ́ kejì pé ẹni báyìí ó máa sọ báyìí lálẹ́ àná, mi máa fojú kan.
Pé ṣó mọ ibi tí ó wà? Ó lóun ò mọ ibi tó wà. Ìyẹn wá rí i pé wàhálà mi pọ̀, torí mo tún wọ mọ́tò lọ sọ́yọ́ ọ̀dọ̀ ẹnìkan tó jẹ́ pé bí ọ̀rẹ́ náà ni tí mo dá mọ̀. Ìyẹn náà lóun ò mọ ibi tó wà. Bí èyí talákọ̀ọ́kọ́ yẹn tó wà nítòsí ọ̀dọ̀ wa yẹn, tó ń gbé tòsí ọ̀dọ̀ wa yẹn, ìyẹn ló wá rí i pé wàhálà mi pọ̀, ló wá ní à pé òun dẹ̀ ní nọ́mbà kan o tóun lè fún mi o, pé tí n bá pe nọ́mbà yẹn pé màá get ẹ̀. So ló ṣàfún mi nọ́mbà yẹn. Ọjọ́ tí mo wá pè, tí mo pè ní orí fóònù, ló ní ẹ tó yẹ èmi òun bá fẹ́ kémi ó rí òun ni o, tóun ò bá fẹ́ kémi ó rí òun, èmi ò lè rí òun mọ́ o. Kìíní kan, ah, kí ló fa gbogbo eléyìí? Ọmọ ẹ, ọmọ wà ńlẹ̀, ọmọ mẹ́ta ló bí fún mi, ṣé wàá kàn lọ bẹ́ẹ̀ wá ní? So ọ̀rọ̀ yẹn ṣàtiẹ̀, ó ṣàtiẹ̀ wà nù mí débi pé mi wà happy. Ọ̀rọ̀ yẹn ṣà lọ fún bí oṣù bíi 4.
Mo gbọ́ yín, mo gbọ́ yín.
Fún bí oṣù bíi 4 tó fi kúrò nínú ilé báyẹn. So after 4 months yẹn ni mo wá get ẹnìkan, ìyẹn ọ̀rẹ́ yẹn, ó ní pé òun máa fún mi nọ́mbà ìyá òun. Àṣé ọ̀dọ̀ ìyá ọ̀rẹ́, àṣọdọ̀ ìyá ọ̀rẹ́ ló kó ẹrù lọ.
Ló kó lọ.
Time tó wá kó ẹrù lọ yẹn, ó lo oṣù kan ní ọ̀dọ̀ wọn yẹn, torí woman yẹn náà pè mí ní bóyá bíi ọ̀sẹ̀ kan láfítà gbà tí ó kúrò nílé. Woman yẹn pè mí, ó ní ẹ pé èmi àti ìyàwó mi jà, pé òun ni ìyá ìyàwó mi. Máa wò pé ah, irú ọ̀rọ̀ wo lẹ̀ ń sọ lẹ́nu? Ẹ máa fọmọ́lẹ̀ láti bí bóyá bíi 10 years, 12 years, ẹ máa yí nǹkan kan wọ́n máa Woman yẹn, mi ò fojú kàn dóni.
Ṣé ẹ padà rí ìyá yẹn?
Òun náà ló máa ṣàlàyé ibi tí woman yẹn Ìyá ọ̀rẹ́ rẹ̀ ni.
Ìyá ọ̀rẹ́ rẹ̀ dẹni kì í ṣe ìyá Mo ti sáré Ìyá sí ìyá.
Ìyá ọ̀rẹ́ ni.
It's alright. Ẹ kákòókò máa lọ jù, kó má jẹ́ pé ẹ̀yin nìkan ni ẹ sọ̀rọ̀. Ẹ káalẹ́, madam.
Ẹ káalẹ́ sà.
Ẹ ṣe sọ̀rọ̀ sí mic yẹn?
Bẹ́ẹ̀ni sà.
Ọmọ agboolé wo ni yín lọrin?
Nísàlẹ̀ kòtò lọ́dọ̀ wa sà.
Ìsàlẹ̀ kòtò.
Bẹ́ẹ̀ni.
Mò ń bọ̀. Ẹ já gbọ́ nípa ìtàn ìgbésí ayé yín tí ò jẹ́ kọ́kọ́ yín mọ ẹnìkankan nínú ẹbí yín. Ẹ súnmọ́ mic yẹn dáadáa.
Ẹ ṣé sà. Bó ṣe ṣẹlẹ̀ ni pé ìgbà tí mo fi wà lọ́dọ̀ àwọn ọmọ mi ìkúlẹ̀ yìí gbọ́dọ̀ wọn láti ilẹ̀, ọ̀dọ̀ àǹtí mi mò ń gbé. So àǹtí mi yẹn, ọmọ bàbá la jẹjẹ́. So bí kán fi èèyàn ṣe ọmọ ìyàwó, time tán ṣe wedding ni mo tẹ̀lé wọn lọ. So gbogbo ìgbà yẹn tí mo wá gbọ́n sí, nítorí bí kíyàn wà kékeré, bí kíyàn fìyàn lọ sìn.
Bí ọmọ ọdún mélòó ni yín gbà yẹn?
Mi lè Mi lè sọ.
Sọ. Ok.
So time tí mo wá gbọ́n sí, mo sáà rí i pé time tí mo dàgbà sí, mo rí bí kí ẹnìkan wá bá wọn pé à, àwọn like àbúrò rẹ̀ yìí o. So mo sáà wá mọ̀ gbọ́. Bó ṣe wá di ọjọ́ kan, mummy wá pè mí, wọ́n pè mí lórí fóònù. Mo wá sọ fún wọn pé báyìí báyìí ni nǹkan tó ṣẹlẹ̀, pé àǹtí mi fẹ́ fi mí lọ́kọ láì jẹ́ kí ẹ mọ̀ o. So wọ́n sà ní ṣebí ọ̀dọ̀ rẹ̀ náà ni mo gbé tí mo fi tó báyìí. So mo tún wá rí i pé torí gbogbo ìgbà yẹn kò sí pé bóyá èèyàn lọ school, kò sí nǹkan pé bí ká lọ sí oko, bí kíyàn máa gbé oko ní time ìgbà yẹn.
Àdúgbò bo níbẹ̀ bí tẹ́ ẹ gbé yẹn?
Kí ni mo gbé ńgbà yẹn, nígbà tá níbi ìgbà tí mo gbé lọ́dọ̀ àǹtí mi, Èkìtì náà wà. So mi lè mọ ibẹ̀ mọ́. So mo sá wá sá
Kí lorúkọ àǹtí yín yẹn?
Kí ni Basira lorúkọ wọn.
Basira lorúkọ wọn.
Bẹ́ẹ̀
Kí lorúkọ àkọ́bí ọmọ wọn tẹ́ ẹ fi máa ń pè wọ́n gbà yẹn?
Ẹ Sinmi àbí.
Basira, ìyá Simia.
Bẹ́ẹ̀ ni sà.
Ọkọ wọn ń kọ́?
Ẹ Rasidi lorúkọ wọn.
Rashidi.
Bẹ́ẹ̀.
Iṣẹ́ kí lọkọ wọn ń ṣe?
Àwọn wọn ń dáko ni.
Iṣẹ́ kí ni àǹtí yín yẹn ń ṣe? Oko náà?
Wọ́n jọ ń ṣiṣẹ́ oko náà ni.
Àdúgbò bo lọ́dọ̀ wọn lẹ́kìtì?
Mi lè.
Ẹ tẹ̀síwájú.
So mo sá wá, mo sá kúrò ní ọ̀dọ̀ wọn. Ó wá ní street ọ̀dọ̀ wọn yẹn, bí baálé ọ̀dọ̀ wọn, mo sá lọ síbẹ̀. So wọ́n wá pé, wọ́n wá ní kíló tí mo fi sá, mo ní mo fẹ́ lọ sí ọ̀dọ̀ mummy mi, pé ń gbé ọ̀dọ̀ wọn mọ́. So wọ́n sá wá mú mi lọ, wọ́n mú mi lọ sọ́dọ̀ mummy mi.
Níbo lọ́dọ̀ mọ́mì yín tẹ́ mú yín lọ́gbà yẹn?
Ní Ìlọrin.
Ok.
So mo ṣe wá débẹ̀, wọ́n ń sọ̀rọ̀ pé wọ́n bá mi wí pé ṣé wọ́n tọ́jú mi tó ní kankan báwọn. So bó ṣe wá ní time ìgbà kan tí ẹ ó ní ọ̀rẹ́ mi kan tá a jọ máa ń ṣeré ní ọ̀dọ̀ wa yẹn, Táwà lórúkọ rẹ̀. So òun máa wá sí Èkó bí kó wá ṣiṣẹ́ l'Ékòó kó lọ. So bó ṣe wá dé lọ́jọ́ kan ni mo wá sọ fún mummy mi pé, "Ah, mo fẹ́ tẹ̀lé Táwà lọ wá sí Èkó."
Ó dàbí pé wọ́n lẹ́ sọ̀rọ̀ sókè dáadáa o.
Ok.
Lọ́dọ̀ mọ́mì yín.
So bí mo sáà ṣe tẹ̀lé ọ̀rẹ́ mi yẹn lọ sí Èkó nìyẹn. So ọ̀dọ̀ ẹni tó wá fi mí sí tí mo ti ń bá wọn tajà. So ibẹ̀ yẹn kò tẹ́ mi lọ́rùn. Mo sáà ṣe wá tún kúrò, mo kúrò ńbẹ̀. Ẹnìkan náà ni mo tẹ̀lé lọ sí Kétu. A bá wọn kiri búrẹ́dì ní bakery. So ibẹ̀ yẹn náà ò tún, mo bá àwọn èèyàn pàdé ní bakery yẹn tán jẹ́ ọmọ ìlú mi tá dára wa mọ̀. So time yẹn fóònù mi sọnù, mi ì rí ibi pélé. So mo tún wá tẹ̀lé yẹn wá sí Ìbàdàn láti wá ṣiṣẹ́. So àti tí mo tẹ̀lé yẹn wá Ìbàdàn níbi àti wọ́n ti wá jọ Àjọ pàdé.
pàdé. Tẹ́ ẹ fi bímọ kìíní, tẹ́ ẹ bí kejì, tẹ́ ẹ bí kẹta.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ tó ta ló ti fẹ́ obìnrin?
Mi ì fẹ́ lọ́wọ́ ẹnì kankan. Time tí mo yí a pàdé, pure water ni ó ń tà nígbà yẹn. But àwọn eré tí mo ti ẹ̀ kọ́kọ́ sá ni pé pure water yẹn mi like ẹ̀, mo kọ́kọ́ gba pure water yẹn lórí ẹ̀.
Gba pure water kúrò lórí ẹ̀. Ló wá ní kó máa ṣe?
Mo fún ní owó kó lọ, ó ra ata, ra gbogbo ẹ̀, gbogbo àwọn nǹkan tó tà, mo tún fà á léèyàn gan lọ́wọ́ gan tẹ́ni yẹn lọ sọ́jà, so ẹni yẹn máa mú lọ. Á ra ọjà, so ẹni yẹn fi ọwọ́ bó ṣe ń ra ọjà hàn.
Ó fi hàn án. Ó wá bẹ̀rẹ̀ sí ní tata.
So wá ń tà.
Ọmọ kúṣẹ́. Ó sì bímọ kìíní, ó sì bí kejì, ó sì bí kẹta. Jọ̀ọ́, tóbìnrin ìbájí láàárọ̀ ọ̀la tó kó gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó lọ, ó ti fẹ́ yàwó mi?
Rárá sir.
Ó fẹ́ kan kó tó fẹ́?
Rárá sir.
Ó ti fẹ́ kan lé?
Rárá sir.
Tó bá jí láàárọ̀ ọ̀la tó kó gbogbo ọmọ tó lọ, ń bo lọ́wọ́ sí náà? Ọ béèrè nígbà tí ọ wọ̀ lójú ọ̀run káti ẹ̀ lóyún àkọ́kọ́ lọ́wọ́ àánú ẹ̀ tó fi rìnrìn àjò yìí, ó sì dà, ó bí kínní, ẹnìkan kan wá láti ilé wọn pé ọmọ àwọn bímọ. Ó tún fún kejì, wọn ò wá láti ilé wọn, ọ ò fapá ẹran ránṣẹ́ sẹ́nì kankan níjọ́ súná. Ó tún bí kẹta di síyìn.
Kò ṣe pé bóyá kẹta yẹn rí bẹ́ẹ̀. Ní tó ṣẹlẹ̀ time ti tẹ́lẹ̀ kẹta yẹn, mo fún ní owó family planning. Wife mi ò sọ fún mi pé
Ẹ sọ méjì ló fẹ́ bí ni?
Oyún wà ní ara òun.
Sọ méjì ló fẹ́ bí ni?
Mo ń bọ̀rọ̀ bọ̀ ní sir, ẹ má bínú ẹ jọ̀ọ́.
Ok.
So èmi jẹ́ rò pé bóyá ó rẹ̀ ní time yẹn ni tí mo gbé lọ sí hospital, àṣọ ti fẹ́ bímọ.
Ẹ rárá, mi ì dá ẹlẹ́bi pé o ṣe bímọ. Èmi sọ ni pé you have enough time láti make sure pé o mọ àwọn ẹbí ẹni tó ń bímọ fún ẹ.
Ẹ kò jẹ́wọ́ fún mi rárá ni sir. Ní tó kàn tiẹ̀ tó wà fà tí mo fi wá wò pé
Kò ní bí kejì ọ, bó ṣe lóyún fún ọ yẹn gan, àkọ́kọ́ yẹn gan, yóò ti yóò ẹjọ́ wọ Ìlọrin ni.
Ó tiẹ̀ ti wá fà àwọn kìnìún yẹn kẹ́wọ́ báyìí sí.
Pé?
Oṣù bíi 4 ló fi kúrò nínú ilé tó da ọmọ sílẹ̀.
Ó dúpẹ́ tọ̀dọ̀ mọ́lẹ̀.
Báyìí sí.
Ó dúpẹ́ tọ̀dọ̀ mọ́lẹ̀. Dákun, ọ̀gbọ́n tán pè lákùdáyà.
Rárá sir.
Bí èèyàn ṣe máa fẹ́ àkúdàáyà lọ sí wọn, eléyìí lè má jẹ́ àkúdàáyà, ṣùgbọ́n gbà tó kí ẹ̀ tó dẹ̀ ń fẹ́ ló dẹ̀ ń sùn tí ó dẹ̀ mẹ́ni kankan mọ́. Ọlọ́run má jẹ́ ara ìdá. Bí ṣẹlẹ̀ kan bá ṣẹlẹ̀ láàrin òru, ta ló pè? Ẹbí ẹ̀ wo ló pè tẹ̀bẹ̀ tí wọ́n wà gbọ́mọlé ọlọ́ àbó gẹ̀ẹ́tẹ̀ ni? Sẹ́rí àṣà Yorùbá àti ẹ̀sìn àti tá a bá ń lẹ̀ o, àti tán bàbá àti tí wọ́n bí wa sínú ẹ̀ o, àti tí wọ́n gbà wá lọ́tún lósì o, gbogbo ẹ̀ ló sọ wípé èèyàn ò gbọ́dọ̀ fẹ́yàwó láì mọ àwọn tó bí. Gbogbo ẹ̀ ló sọ pé a gbọ́dọ̀ fẹ́yàwó láì mẹyẹ tó sùn, torí wàhálà yìí náà ni. Nígbà tí ọ lọ sẹ́kọ̀ọ́ lọ ṣiṣẹ́, ọtẹ́ ni ọdún mélòó ń gbà náà?
Bóyá bíi.
Ìwọ tó sá lè mú ọ sátà ilé ọ̀rẹ́ rẹ lè kó àwọn kankan ó ti yé ọ, ó ti mọ àwọn kankan. Ọtẹ́ ni ọdún mélòó ń gbà náà?
Bóyá bíi 20 years sá, àbí kó má tó 20.
Ibi tó o ti wá kú ò lẹ́ni 18 years, o ò ṣe wá dábẹ̀ mọ́ padà nílọrin, o ò ṣe dádúgbò yín mọ̀ mọ́ padà kí tó fi ìyá rẹ sí. Bàbá rẹ ńkọ́?
Wọ́n wà.
Àná tún wà láyé?
Bẹ́ẹ̀.
Kí ni orúkọ bàbá rẹ?
Síákà ni sá.
Ní Síákà kínni? Síákà Mọ́gàjí?
Síákà Gbàràmọ́sí.
Síákà Gbàdàmọ́sí.
Bẹ́ẹ̀.
Ní agboolé, kí ló kọ agboolé yín nílọrin?
Ṣé ẹ rí, wọ́n fi ojú wa mọ́lé.
Ibi tó ibo ni bàbá màmá ń gbé nígbà tó fi lè kó, tó fi kúrò lọ́dọ̀ wọn tó fi lè kó, níbo ni? Ó mọ̀ bẹ̀ níbi tí màmá yẹn ń gbé.
Nígbà tó fi fi wọ́n lẹ̀ tó fi lọ sékòó?
Ẹ oko ọkọ ọ̀dọ̀ wọn ni.
Kí ló kọ ọbẹ̀?
Ẹ ẹnu ní Ẹlẹ́mi.
Ẹlẹ́mi.
Bẹ́ẹ̀.
Ọ̀wá ọmọ bẹ̀ mọ́? Ọmọ Ẹlẹ́mi?
Ọmọ bẹ̀ sà.
Ọmọ bẹ̀?
Rárá sà.
Kí ló dé tó ọmọ Ẹlẹ́mi níbi tó ti kú at the age of 18, 20? Ó yẹ kó o lè mọ̀ bẹ́ẹ̀. Kí ló kọ rẹ?
Halima.
Halima.
Halima ni ẹ̀, ṣùgbọ́n ẹ Sadiya ni máa ń.
Nǹkan kan náà méjèèjì, Halimatu Sadiya.
Náà tẹ̀ mọ́ mi lára.
Halimatu ara Sadiya, orúkọ ìlú ni Sadiya òun, orúkọ yẹn gangan làlímà, Halimatu Sadiya. Òun ló tọ́ ànábì, àbí ọ̀ṣọ́ òun ló tọ́ ànábì, Halimatu Sadiya. Fatima ló kọ, kí ló kọ ìyàwó ànábì? Amina. Orúkọ ìyá ànábì Amina. Fatima, Halimatu Sadiya, òun ló tọ́, àbí òun ló tọ́ ànábì. Ọ fẹ́ máa dà mí lórí àbí? Òun ló tọ́ Sadiya.
Sà.
Sàkúdà yà ni ọ ni?
Rárá sà.
Jẹ́wọ́ fáwa, sàkúdà yà ni ọ?
Rárá.
Jẹ́wọ́ tí ká da yìí pẹ̀ sí ọ láàánú. Sàkúdà yà ni ọ?
Rárá sà.
Bó ṣe ń ṣe yìí, ó ń ṣe bíi báwo ló ṣe ń gbé comfortably tó ṣe ń gbègbè ayé? Wọ́n bímọ lé ọ, wọ́n bí ọlọ́mọ, oníyàá, oníbàbá, ó tiẹ̀ kí àpéwọ̀ náà tiẹ̀ fẹ́ rí wọn mọ́ rárá. Àwọn ẹbí ọkọ rẹ tún wá láwọn fẹ́ mọ àwọn òbí rẹ, ó dẹ̀ kí ẹ̀ náà, ó ṣe ní mọ ibi tó ti kú at the age of 18. Kò possible. Ó lè má mọ ọ̀nà yẹn o, ó sá mọ̀ débì kan ọ̀nà yẹn o, ó lè dàrú o. Age 18, 18 years sọ ọdún kékeré fa. Kódà tí ẹ̀ ń gbé ọdún bẹ́ẹ̀, ọmọ ọdún 10 mi, ọmọ ọdún 10 mi, ó lè má mọ bẹ́ẹ̀ dín dín, àbí gbọ́n sáà ní traces pé ah, ibi la ti máa wọkọ̀ nǹkan kan báyìí. Ó yẹ kó ọmọ ẹlẹ́mìí.
Ẹ má bínú sá, Alájì.
Sadiya.
Alájì.
Sà.
Hmm?
Ẹ má bínú sá.
Ní ìbínú.
Ẹ bó ṣe wà, mi understand ẹ. Ó lè jẹ́ pé nǹkan kan wà ń bẹ̀ tí kò fẹ́, bóyá tó bó ṣe wá déwájú yín báyìí sìn, bóyá ó máa sọ, torí bó ṣe máa sọ, ó ti lọ́jọ́ kan gan tó jẹ́ pé nǹkan kékeré ló ṣẹlẹ̀ láàrin mi àti ẹ̀ tó ní ẹ̀mẹ́ kí mọ́ bọ́ dára mi láti mọ wá àwọn òbí òun o, kí mọ́ wá àwọn òbí òun mọ́ o, kíní kan. So ọ̀rọ̀ ẹnu ẹ̀ gbà mí gan kò ń yé mi.
Sadiya, kí ló ṣẹlẹ̀?
Aláàjì, kò sí nǹkan kan sà.
Ṣé àwọn ẹbí yẹn ti sẹ́ you don't want to go back there? Wọ́n ti ṣe àwọn kankan fún ẹ tó ń bà ẹnu jẹ́, you don't ever want to go back to them. Ó fẹ́ lọ sọ́dọ̀ wọn mọ́ rárá. Ṣàlàyé fèmí, ilé ìkú láti jẹ́ wàrùn. Wọ́n dédé àkókò tá a wà yìí, wọ́n lá pé ibi tá a wà yìí kì í ṣe kọ̀rọ̀, a kàn ń wò pé àwa náà lé ní ìta gbangba ayé là wà. Ó yá, bá mi sọ̀rọ̀. Kọ́lá afẹ́fẹ́ tí ń gbóhùn wa lọ gbogbo ibi tí ń lọ, bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀. Mo mọ̀ pé bí ọba nídìí obìnrin kì í jẹ́ kúmólú. Ó ti ń sunkún. Rírí ayé kan kì í tiri títí kó tí nípa ọgbọ́n ní fi kọ́ ni. Kí wọ́n lè ráàyè jókòó, káwọn ọmọ rẹ náà lè ráàyè jókòó, káàyè lè túbọ̀ gbà ọ́ ni mo fi ń ṣe léyìí. Bá mi sọ̀rọ̀.
Bó ṣe ṣẹlẹ̀ ní pé ìgbà tí mo kúrò ní ọ̀dọ̀ àǹtí mi yẹn tí mo ní ọkàn mi ò kulẹ̀ gbé ọ̀dọ̀ wọn. Wọ́n sà ní dandan dandan pé kí n gbé ọ̀dọ̀ wọn. So bí mo ṣe wá padà lọ síbẹ̀, bóyá nítorí owó tí àǹtí mi ń gbà lọ́wọ́ àwọn ọkùnrin, mi mọ̀. So bó ṣe wá di ọjọ́ kan, wọ́n rán mi níṣẹ́. Wọ́n ti gbowó lọ́wọ́ bọ̀bọ́ yẹn tèmi ò mọ̀. So bọ̀bọ́ yẹn sá fi tipátipá ó rape mi lọ́jọ́ yẹn. Mo délé, mo sọ fún àǹtí mi, wọ́n nà mí pé n gbọdọ̀ sọ fún anybody. So later mo tún pe mummy mi pé n fẹ́ sọ fún wọn pé bóyá kí n má fi dàrin ẹbí rú.
Mo ní ibi tí mò ń gbé yìí, mi fẹ́ gbé bẹ́ẹ̀ mọ́ o. Wọ́n dandan dandan bẹ́ẹ̀ ni màá gbé. So àǹtí mi sì ti gbowó pọ̀ lọ́wọ́ àwọn ọkùnrin. Ìkélé wa kọ́ ni mo like àbúrò rẹ̀ kán gbowó lọ́wọ́ rẹ̀. So mo sá tún wá, mo sá kúrò ńbẹ̀. So mo ṣe wá dé ọ̀dọ̀ wọn, bóyá bí odidi oṣù bí 3, mo wá pàdé ọkùnrin kan. So mo like ẹ̀ gan, òun náà like mi. So mo sá sọ fún mummy mi, mo ní bọ̀bọ́ yìí, nítorí a máa ń lọ sí ọjà kan ní ọjọ́ márùn-ún márùn-ún. Ibẹ̀ la ti pàdé. Mo ní bí ọmọ baálẹ̀ ibẹ̀, ọmọ rẹ̀ ni ẹni yẹn. Mo sọ fún, mo ní mo like bọ̀bọ́ yìí, àwọn náà ṣe mo like mo nìyẹn. So bó ṣe wá di ọjọ́ kan, bọ̀bọ́ yẹn wá wá mi wá, ó wá ní òun fẹ́ wá mọ mummy mi ò pé kí n sọ pé kí n mú ọjọ́ tí ó bá rọ̀ mí lọ́rùn pé kí n sọ fún wọn. Mo ṣe délé, mo ní nǹkan báyìí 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 ni ó ṣẹlẹ̀. Wọ́n ní mummy mi ò sì fẹ́ sọ fún daddy mi torí daddy mi burú. Wọ́n ò fẹ́ sọ fún wọn, wọ́n ò sọ fún wọn títí tí ọjọ́ yẹn fi pé. So ẹni yẹn sá mú bí bóyá bí ẹ̀gbọ́n rẹ̀ àbí àbúrò daddy rẹ̀ ń sá wá. So wọ́n ṣe wá, wọ́n sọ̀rọ̀ nǹkan. Daddy mi sá bínú pé kí ló dé tí mummy mi ò fi sọ fún àwọn kó tó di ìgbà náà. Wọ́n sá bẹ̀ wọ́n torí daddy mi àti mummy mi wọ́n máa ń jà gan, tó máa ń na ara wọn. So ìjà sá bẹ́lẹ̀ lọ́jọ́ yẹn, wọ́n jà. So wọ́n sá, àwọn yẹn sá bá wọn parí ẹ̀. Bọ̀bọ́ yẹn sá wá, nǹkan tó yẹ kó ṣe ó ṣe. Ó wá dáná, ó ṣe gbogbo ẹ̀. So bó ṣe wá di bí ọjọ́ kẹta, bọ̀bọ́ yẹn ó ra fóònù fún mi, kò sí nǹkan tí ẹ ra fún mi tán. Bó ṣe wá di bí oṣù tó tẹ̀lé, mummy mi wá sọ fún mi pé ẹ ò ní ìlú wa o, ní Ìlọrin, tí èèyàn bá fẹ́ ṣe wedding o, pé yóò ní ipa kan tí ìyàwó náà kó pé ara nǹkan sínú ilé ni, a ní nǹkan kan tí ìyàwó ń lò nínú ilé o, ìwọ ló ní o, pé ó sì ṣiṣẹ́ rẹ̀ lọ. So mo wá jóyè wọn pé níbo mo wá fẹ́ ṣe, mo ti fẹ́, níbo mo mọ̀ tí mo ti fẹ́ lọ ṣiṣẹ́. Ẹ sì mọ̀, ọdọọdún ni a máa ń lọ sí oko, nǹkan oko yẹn la máa ń gbé jù. Ọdọọdún la máa ń lọ síbi ká fẹ́ ṣe ọdún iléyá, la máa ń lọ sí Ìlọrin. Níbo lẹ fẹ́ kí n ti lọ ṣe iṣẹ́ pé ọ̀dà ẹ má worry. Nítorí níbi oko ọ̀dọ̀ wa nísìnyí bí kí iṣu ó jáde, a máa ń lọ bá èèyàn ṣiṣẹ́ ń bẹ̀. Tá bá wọn kó iṣu jáde, bóyá wọ́n fẹ́ lọ ta iṣu, á bá wọn kó jáde nínú mọ́tò. Wọ́n máa ń fún wa ní iṣu ńgbà yẹn tẹ́ pé àwa náà a lè fi ṣe èlùbọ́ táta. Làwa náà fi máa ń rí owó bíi pé ká sọ pé èèyàn ń ṣe ọmọge àdúgbò ńgbà náà gbé ni. Ibẹ̀ náà làwa náà ti máa ń rí owó. Ọ̀dà, màá tí bá ti ṣe iṣẹ́ eléyìí o, màá fi, èmi náà fi ra nǹkan tí ó bá yẹ kí n rà. Wọ́n ní rárá o, kí sá ṣiṣẹ́ lọ nìkan kan. So ó wá ní bọ̀dá mi kan náà wá sọ fún wọn wípé báyìí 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 ni. Wọ́n sá ní à pé kí n má lọ, pé ọmọ tí ò mọ obìnrin kan tẹ́ pé JJC ni. Tó bá lọ bẹ̀rẹ̀ ibi tẹ́ mú lọ, tó bá lọ lù àbí tí nǹkan bá ṣe kí lẹ sọ. Bóyá wọ́n sọ fún daddy mi o, bóyá wọ́n sọ fún wọn. Ó wá mọ́ ní woman kan tí máa ń kó àwọn èèyàn lọ Èkó lọ ṣiṣẹ́. Wọ́n wá sọ fún wọn pé, mummy mi wá lọ sọ fún wọn pé nǹkan báyìí báyìí àwọn fẹ́ kí Halima ó tẹ̀lé yín o. So sáà ṣe wá mú mi lọ. Ijọ́ yẹn, ijọ́ kejìlá tó dé Èkó, ìdájí níbi tá a jókòó sí, woman tí mo fẹ́ bá ṣiṣẹ́ ló wá fi mọ́tò gbé mi.
Gẹ́gẹ́ bí iṣẹ́ ọmọ ọ̀dọ̀.
Bẹ́ẹ̀ ni. Nígbà mo tún dé bẹ́ẹ̀ náà, ọmọ wọn náà.
Náà tún fipá bá ẹ lò.
Ọmọ wọn máa ń gbé cocaine tó bá ti dé, kí ni mo máa ń sùn, sitting room mo máa ń sùn. Bí grandma ni ẹni yẹn, àwọn tí wọlé sùn. Òun náà fi tipátipá bá mi lájọṣepọ̀. Fóònù tí mo sì mú lọ Èkó, bọ̀bọ́ tí mo ní mò ń fẹ́ yẹn, òun ló rà fún mi. Ìyẹn ó pè mí pé ṣé kò sí nǹkan, màá sọ pé kò sí nǹkan, mi lè sọ fún un. So bó ṣe wá di ọjọ́ yẹn, ìyá yẹn wá lọ ṣọ́ọ̀bù, wọ́n sọ pé èmi ni kí n lọ ṣọ́ọ̀bù. Bí mo ṣe wá dé ṣọ́ọ̀bù tí mo tajà, gbogbo owó tí mo sá tà, Bí ẹnìkan ṣe wá pé òun fẹ́ ra nǹkan, mo wọlé, ìyá yẹn ń ta, wọ́n ń ta káàdì, àwọn oríṣiríṣi nǹkan ni ìyá yẹn ń ta. Mo ṣe wá wọlé, nǹkan tí ó fẹ́ rà níbẹ̀ níbi tí mo jókòó sí o, ṣùgbọ́n nǹkan èmi tí ì dá kankan mọ̀, ì dá nǹkan kan mọ̀. Ó sà ní ètò ń bẹ ní ọ̀kan yẹn lòún fẹ́. Mo ṣe wọnú ṣọ́ọ̀bù lọ, mo kí n tó dé, pọ́ọ̀sì tí mo pa owó sí, ó ti Ó ti mú lọ.
Owó tó ń pawó ọjà ti mú.
Ìyá yẹn sá nà mí tẹ́ pé ó lọ mú bóyá àwọn àmọ̀tẹ́kùn náà tí sá mọ́ ń gbá yẹn náà. Ìyá yẹn ó nà mí, ó ní ọdún 3 ní fi bá òun ṣe iṣẹ́ tí owó òun fi pé nǹkan kan bá òun. So bó ṣe wá di àwọn tá sì jọ wá sèkó, àwọn ọ̀rẹ́ tán jọ kó wa wá, mo wà wò pé nígbà táwọn bá wá ṣiṣẹ́ bí ọdún 2, ọdún 3 táwọn mú nǹkan lọlé, kí ni èrè tèmi? So mo sá wá sá kúrò ní ọ̀dọ̀ ìyá yẹn ni mo fi wá sí bakery ní Kétu. Ibẹ̀ mo sá ti wá sí tí mo ti ń ṣiṣẹ́. So gbàdàdà báyẹn ní bakery yẹn náà ó tún ṣẹlẹ̀, mo sá tún sá kúrò níbẹ̀ ni mo fi wá wá sí Ìbàdàn. Ẹ̀gẹ́ kan náà mo tẹ̀lé wá sí Ìbàdàn. Mo ń gbé ní ọ̀dọ̀, èmi àti ẹ̀ ń gbé ní ọ̀dọ̀ grandma rẹ̀. So ọ̀dọ̀ grandma rẹ̀ tí mo ń gbé, bí ká wá sí Ìwó Road, ká wá kiri pure water, ká kiri mineral ni mi fi pàdé wọn. So kì í ṣe pé bóyá mi fẹ́ mú wọn lọlé, ọ̀nà yẹn ó ti dàrú mọ́ mi lójú. Mo à fi bẹ́ẹ̀ gbé ilé, oko náà là ń gbé, oko lè la base sí. So gbogbo nǹkan yẹn ó ti bí kí èèyàn gbàgbé nǹkan, kí èèyàn lose memory. Ìní gbogbo nǹkan sì ṣe mí kì í ṣe pé mi fẹ́ mú wọn lọ sí ibi táwọn family mi wà. So ìrírí tí mo dẹ̀ rí rí pé àwọn náà ò wá mi, bóyá wọ́n need mi.
Ètò sọgbẹ̀yìn gan-an lọ̀rọ̀ òun bínú.
Mi bínú.
Kí ló dé tó padà rí ọkùnrin yẹn fẹ́ mọ́? Ọkùnrin tó nífẹ̀ẹ́ tó náà nífẹ̀ẹ́ tó fẹ́ fẹ́.
Nǹkan tí ò jẹ́ kí n rí pé fóònù tí ó rà fún mi nígbà yẹn ó sọnù. Ọ̀dọ̀ ìyá yẹn náà ló sọnù, bóyá wọ́n mú pamọ́ ni, bóyá nǹkan ni.
Kí ló dé tó wàá padà lọlé? Ah, madam, ẹ ti bínú jù. Mi dẹ̀ ẹnu mi ò dẹ̀ gbà pé ẹ ti bínú jù torí pé ẹ̀yin lẹ mọ tójú yín rí, ẹ̀yin dẹ̀ lẹ mọ tó bí yín nù. Ṣùgbọ́n ǹjẹ́ ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe bínú tó yìí, ṣé ń gbúròó lè ṣá sáwọn kan ń pè yín láti lè? Nobody.
Anybody ò pè mí.
Bí màmá yín ti kú ni bí wọ́n wà láyé ni ẹ mọ̀. Bí bàbá yín ti kú ni bí wọ́n wà láyé ni ẹ mọ̀. Ṣé ẹ lẹ́gbọ̀n tó jọmọ ìyá yín?
Bẹ́ẹ̀.
Ẹ dẹ̀ lẹ́gbọ̀n tó jọmọ àbúrò tó jábúrò, ẹ lábúrò tó jábúrò yín?
Bẹ́ẹ̀.
Ẹ mọ̀ pò tí wọ́n wà. Ẹ má bínú. Ojú yín ti rí gan. Ojú yín ti rí gan. Ṣùgbọ́n bó ṣe rí tó yìí náà, ẹ kálukú máa ń gbé tiẹ̀ mì ni. Tẹ́ bá gbọ́ tẹlòmíì, ẹ tún rí i pé kékeré ń ti yín. Kìnìún ni ẹbí, kìnìún ni wọ́n pè wọ́n. Ṣùgbọ́n wọ́n ṣe kìnìún tó yẹ ká sá fún, kìnìún tó yẹ ká súnmọ́ ni. Ṣé ẹ mọ̀ pé bí lọ́mọ ìgbà tí wọ́n bí yàn, lọ́mọ ibi tí wọ́n rí bí èèyàn mọ́, lọ́mọ oríṣiríṣi nǹkan. Ọlọ́run ti wá ṣàánú yín lónìí. Ẹ lọ́kọ tó tún nífẹ̀ẹ́ yín. Ìgbà tó bẹ̀rẹ̀ sí ní béèrè ibi tẹ́ ẹ ti wá, ibi tẹ́ ẹ ti wá lẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ mọ̀ misbehave, àbí? Ẹ yìí sóbìnrin burúkú tẹ́lẹ̀. Ẹ wá dákun, ẹ má bínú. Ẹ àìbínú tán. Ẹ dákun torí Ọlọ́run, nítorí àwọn ọmọ yín, nítorí kẹ́yìn lè fàyà balẹ̀ níbi tí ẹ̀yin wà, ibi tí ẹ̀yin fẹ́ jókòó sí, ibi tọ́lọ́run ti lẹ́yìn ọ̀sàyé. Ẹ ṣàforíjì fún àwọn ìwà kan tó bà yín nú jẹ́ tẹ́ ẹ ti rí látọ̀dọ̀ àwọn ẹbí yín. Ẹ tún wá wò pé àwọn náà ṣe tí ò dá sí mi, tí bóyá kan tiẹ̀ wá mi, níbo náà fẹ́ wá yín sí? Wọn sámọ̀ pé ẹ wà ń bàdàn. Àwọn náà lè ti mọ̀ wá yín kẹ́ ẹ má mọ̀. Wọ́n lè mọ̀ wá yín níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ kán ti wá padà mọ́ gbìyànjú àti wá yín báyìí. Ẹ má bínú torí tọ́lọ́run. Kódà ńjọ́ tẹ́ ẹ bá lọ, àjọ lọ ni. Bí ò jẹ́ mi gangan, ìkan nínú àwọn òṣìṣẹ́ mi yọ tẹ̀lé yín lọ. Á dẹ̀ sì tí jòdòdò ọ̀rọ̀ fún wọn.
Ọ̀rẹ́ kítíkítí, iye kan kàtàkàtà. Níjọ́ ọ̀rẹ́ kítíkítí bá kú, iye kan kàtàkàtà ní gbé e. Ẹ má bínú. Ṣé ẹ mọ̀ pé àwọn ọmọ tẹ̀ ń bí náà, tó bá dàgbà, tó bá tó stage kan, àwọn náà ó tún fẹ́ claim lé ìyá wọn. Bàbá kan bẹ́ẹ̀ ń bàdàn yìí nìsín, nínú àwọn olóṣèlú ni. Mo gbọ́ tí wọ́n sọ ń jò ní pé Iléṣà o, ilé ìyá mi ni, lórí interview kan, torí pé ọmọ ilé ìyá rẹ̀ ló fi júwe ilé ìyá rẹ̀. Bí ó bá mọ̀, kò ní lè júwe rẹ̀. Ẹ̀tọ́ sì lè wá fún àwọn ọmọ yín lọ́la kó jẹ́ pé ilé ìyá wọn ni ó ti wá. Ẹ rò tàwọn ọmọ yín, ẹ dákun. Ẹ rò tìfẹ́ tọkọ yín nísìnyí, ẹ dákun torí Ọlọ́run. Ẹ já ṣe bẹ́ẹ̀ súnmọ́ òun á sọ̀rọ̀ lé bàbá wa ni mọ̀lẹ́bí fi jọ̀rẹ́ lọ. Mo fọlọ́run bẹ̀ yín, mo fi déédéé àkókò tá a wà bẹ̀ yín, mo fi títí ń gbọ́ wa tẹ́ ẹ̀ rí rí tẹ́ ẹ̀ lè rí láéláé, mo fi bẹ̀ yín. Mo fojú tí ń wò yín lálẹ́ yìí tẹ́yìn ò rí rí tẹ́ ẹ̀ sì lè mọ́ pàdé tẹ́ ẹ̀ fi lọ bọ́ lọ́hùn, ẹ̀yin méjèèjì ju bẹ́ẹ̀ ṣe ríra yín bí lọ lálẹ́ yìí níbi títí ń wò wá, mo fi bẹ̀ yín. Mo fi ojú àìrí tí ń gbọ́ wa, mo fi bẹ̀ yín. Mo fi etí àìrí tí ń gbọ́ wa, mo fi bẹ̀ yín. Mo fi àwọn ẹ̀dá tọ́lọ̀ ń dá tí wọn ò dàbí tiwa yìí tí wọ́n ń gbọ́ wa lálẹ́ yìí, mo fi bẹ̀ yín. Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun, ẹ jèbùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀, ẹ dákun. Tó bá ṣe pàkúdà yà ní á ti rá àwọn nǹkan kan, ẹ yìí ṣàkúdà yà, ṣùgbọ́n ẹ bínú, ẹ sọ ẹ pé ń sì sọ́ra mi nù, ń sì gbáyé gbogbo kómi, èmi náà gbáyé láìsí yín. Ẹ má bínú. Sẹ́ni gbogbo ìrìn àjò tẹ́ ti rìn, èyí tó kì í mọ́lẹ̀ lọ́nà àìtọ́, èyí tẹ́ ẹ bá pàdé lọ́nà tó tọ́, tẹ́ ẹ sẹ́mi nìkan wá ni mo tún rí ń bì, wọ́n tún ṣe mí bì, wọ́n ṣe mí bì, níta àti kádàrá pẹ́rìn nìyẹn o. Sàrà ara ni tẹ́ ẹ bá ṣe ẹ lè mọ́ dòní. Ẹ dákun torí Ọlọ́run. Lílọ eléyìí kì í ṣe lílọ àdá lọ mọ́, kì í ṣe lílọ àdá lọ mọ́. Ṣé ẹ fẹ́ sọ̀rọ̀ kí n tó máa lọ?
Rárá sà.
Ṣé ẹ ti faramọ́ tí mo sọ àbẹ́ faramọ́? Kí ló kọ yín, Fatima? Sàjà? Sàjà?
Sà.
Tó o bá ti níjọ́ tó o bá lọ gbà báyìí, ó sì máa mọ̀ náà lé. Tó o bá gbà, ò ní mọ̀nà. Tó o ti gbà, tó o ti gbà, mo mọ bó ṣe dùn ọ́ tó, mo mọ bó ṣe dùn ọ́ tó. Ṣùgbọ́n tá a bá ro dídùn fún á họ̀ra dé egun mọ́jọ́ fún mi fúnra rẹ̀. Ọ̀sá pààyàn bẹ́ẹ̀, o sì jalè bẹ́ẹ̀, mọ́jọ́ fún mi fúnra rẹ̀. Ẹ wọ́n ní àlímọ̀ làwọn wọn àti máa pa wọ́n sàdíà, wọ́n wá sọ pé méjèèjì náà ni, ẹyọ kan náà ni méjèèjì. Ó yá, ṣe ti mọ́jọ́.
Ẹ jẹ́ kí ọjọ́ wá látọ̀dọ̀ yín sà.
Ọjọ́ tó bá wá látọ̀dọ̀ mi, ó fara mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó ṣe, ó ṣe. Mi wàá ní mọ́jọ́ lórí rédíò. Tá a bá dé ni màá sọ fún wọn. Ẹ mọ́ ìyàn léde wá, ẹ mọ́ dúró dé àlójú ọ̀nà. Á mọ́jọ́ tá a bá kúrò láfẹ́fẹ́. Eléyìí ti kúrò ní pé mo rán ọ lọ o, á jọ lọ ni. O gbọ́? Ọlọ́run sì ṣe rọrùn. Madam, ah, Ọlọ́run ó ti ju yín. Gbogbo tí ẹ bá fẹ́, Ọlọ́run máa ṣe fún yín. Èyí tẹ́ ẹ fẹ́, Ọlọ́run ní ṣe fẹ́yìn náà. Ẹ̀yin náà ṣàṣeyọrí láyé yín. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé gan ni. Màá rán mọ́gàjì fún yín, yóò fún yín lọ́jọ́. Ẹ ṣé.
Ẹ káalẹ́ mà.
Ẹ kálẹ́ sà.
Yes ma, orúkọ yín mà?
Orúkọ mi ni Ìyábọ̀ Mòyìn Olúwa, tí gbogbo àwọn èèyàn mọ̀ mí sí Ìyá Ayọ̀mídé.
Ìyá Ayọ̀mídé.
Bẹ́ẹ̀ ni sà.
Ta ló jókòó lẹ́gbẹ̀ẹ́ yín yìí?
Daddy Ayọ̀mídé náà ló jókòó.
Daddy Ayọ̀mídé. A rí yín lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ, kí ló ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni, bá a ṣe bí i nìyẹn. Mo ti wá pé à ń wá ọmọ ni mo wá wá sí bíbá yìí.
Ẹ má dá.
Ìgbà mo wá padà tí mo wá ní January 14 ni mo wá sí bíbá yìí. So ìgbà tí mo gbọ́, ọmọ yẹn ó ti kúrò ní láti December 29. Mi ò dẹ̀ ń lọ sí sọ́ọ̀mì dáadáa. Mo rí àbúrò ẹ̀.
Ọmọ wo?
Ọmọ mi Ayọ̀mídé Kudus. So mo rábùrò ẹ̀ ní January 4, mo rí Azan, mo ní Ayọ̀mídé ńkọ́? Ó ní ó wà ń dẹ̀ ṣe dáadáa. Ní tí mo ní mo fọ́ ọmọ yẹn ó lọ, torí pé látìgbà tí mo ti kúrò níbẹ̀ yẹn, kò jẹ́ kí n láǹfààní, ó ti bà mí jẹ́ fáwọn ọmọ yẹn. Even gan tí n bá fáwọn ọmọ yẹn ní nǹkan, ọmọ nìkan mọ́ gbà.
Ìjọ kan tí mo fà zani ní armless àti ṣòkòtò ń bọ ọmọ yẹn lè pè, ṣé mo ẹsẹ̀ mú fún ni àbí mo ti mú wá láti ibì kan pé kọ́ pé mo ti ṣe oògùn sí. Mo ní kí ni nǹkan ṣẹlẹ̀? Iṣẹ́ rí ọ̀rọ̀ tí ọmọ yẹn lókulẹ̀ fẹ́ kan gbé wá sí kọ́kọ́ látẹ̀. Mo ti kọ́kọ́ fẹ́ wá tipẹ́tipẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé bó o ní màá ṣe bímọ téèyàn ọkọ ẹ̀yìn ọmọ mi sí. So ó rọrùn ni mo fi kúrò níbẹ̀ ní ebi gbà tẹ́mi mi ń bọ̀ lọ ni mo kúrò níbẹ̀. Mo dẹ̀ lọ dágbére fún bàbá ẹ̀ pé alájí, ẹ̀mí mi ń bọ̀ lójú gan tí ń tì mí ládùúgbò, mo ń lọ. Bàbá dẹ́ni kí n máa káwọn ọmọ lọ sọ́dọ̀ mi pé torí pé ìyá ló lọ mọ́. Wọ́n dẹ̀ bá wa sọ ń dá máa wá síbí kẹjọ mọ́ sí lọ́kọ láya. Mo ní mo ti gbọ́ pé ṣùgbọ́n kì í ṣe pé bọ́ yóò wù mí bọ́, ojú ń tì mí ló jẹ́ kí n kúrò ládùúgbò. Ẹni náà ti pọ̀ jù. Tó bá ń bínú báyìí, bí bó ṣe ké ni mo bá ń fi fọṣọ á fọ dànù ní tí n bá ti parọ́ ẹlẹ́dẹ̀ẹ́ rí mi. Àwọn ará àdúgbò ń sọ mi náà dẹ́ mọ̀. Tó bá jẹ́ pé òkúta ló bá mú àálẹ̀ ni, kò kì í fi nǹkan kan wọ̀nyàn wò rárá. Ní tó bá ti bá lásìkò tó bá ń bínú nìyẹn. So ojú ti ń tì mí, ọbẹ̀ dídánù gbogbo ẹ̀ náà, aṣọ yíya. Mo wá ní mo ti gbọ́. Àbá yẹn sáà ní kó máa wá ọ ṣáà kò wá títí títí tí mo wá rí i pé mo sick kan, sickness yẹn pọ̀.
Ẹ̀yin dẹ̀ ti kó àwọn ọmọ lọ?
Mo ti kó àwọn ọmọ lọ.
Ọmọ mélòó?
Ọmọ mẹ́ta. So mo bí mo ṣe wá káwọn ọmọ yẹn, ọmọ yẹn dẹ̀ máa ń wo àwọn nǹkan tó wà díẹ̀ díẹ̀ kan tí kò dáa, tó yẹ pé òun gan ó máa ń encourage àwọn ọmọ yẹn pé kí wọ́n ṣáà mọ̀ ṣe bẹ́ẹ̀ tó ṣe yín báyẹn. So mo wá bá ṣe wá dé Àwọn ọmọ bá ṣe wá dé ọ̀dàn ní ibi tẹ́mi kọ́ lé sí bí ìwà wípé bí wíwá pé ọmọ pa mí lára díẹ̀ díẹ̀ díẹ̀.
Irú àwọn wà wo? Mo ní irú àwọn àwo náà wò tán
So ti yẹ yín báyẹn. So bá ṣe wá dé báyìí, mo ṣe ti rí wípé ibi ìbàyà ẹ̀ṣẹ̀ wá síbí ni. Ẹ jẹ́ kí bá a ṣe kúrò lẹ́nfàrómẹ́ǹtì sọ mi ibi tá a wà yẹ jẹ́ kó gbégbé ká gbégbé ayé pé kinní kan nǹkan ọmọ yẹn sálà máa fi wọ́n sílẹ̀ nílé, máa wá sí sọ́mi, máa wá kiri ọjà, máa tajà, mi máa lọ máa ra nǹkan tá a jẹ dání. Mo dé lé lálẹ́ ọjọ́ kan ni orogún mi ta ọjà wọn bí àbúrò dára àbúrò wọn tá a jọ fi bẹ́ẹ̀ kọ́ lé papọ̀ náà ni wọ́n ṣe báyìí, wọ́n ṣe mí sẹ́ ẹ̀ pé mo sọ fún yín pé ìwúwa yìí mi ìfẹ́. Mo sá padà kó àwọn ọmọ yẹn wá sí sọ mi pé kí n fi halẹ̀ mọ́ wọn, pé tí n bá kó dọ̀dẹ̀ pé bóyá tá a bá tún jọ fi halẹ̀ mọ́ wọn pé bóyá wọn ò ṣe. Ó sì gbìn sàn ọmọ yẹn nínú pé ṣe ti pẹ́ ẹ̀ níyà, kì í ṣe pé bóyá ń sọ lẹ́yìn, ń mọ́ ń sọ lójú mi dáadáa wípé ìyá yín èsè ìyá pé kìnìún mi mọ́ wò pé ebó ló ń fẹnu ara nígbà tèmi ọba ti wà tí ò ṣe sọmọ tí ò ṣe pé kìnní kò sí wàhálà kankan tó sì fà tó fi jẹ́ wípé kìnní yẹn ó jẹ́ ó ṣe pọ̀, ó ṣe púpọ̀ tí mo tutù yẹn ni pé ṣọ́ọ̀ṣì tá à ń lọ tòsí ilé lọ́wọ́ àbó lèmi àti wọn ó ṣe jọmọ́ ọjà táyà sì mọ sọ pé à ń lọ ṣọ́ọ̀ṣì, à ń gbọ́ wàásù, mọ́ sáà mọ́ ń fara dà dáadáa. So ló fi jẹ́ wípé èyí àzá ni ó padà wá sí ọ̀dọ̀ wọn. Ayọ̀mídé nìkan bá mi lọ. So ìgbà tá a sì wà ní ilé à ń ṣe, kò sí wàhálà kankan. Wọn mo ti bá a change school rẹ̀ sórí ìtọ̀ ọ̀dàn tí Akínlùmọ̀ ó ti ń lọ sí school, àbúrò náà mo ti fi sí private school, wọ́n ti ń ṣe. Ìgbòòyà mo sick tó ti yẹ yín báyẹn náà ni wọ́n lé mi ní mọ́gùn nígbà yẹn. Mọ́gùn ni ọjọ́ yẹn.
Ṣé wọ́n fura pé ẹ̀yin yàn lè ní?
Irọ́, ó fura náà ni ọ́sà lé mi ní mọ́gùn. So ọ wá di ọjọ́ tí kinní yẹn wá expire, bóyá kọ̀sákù pọ̀gbọ̀ ládùúgbò pé bóyá ẹnìkan Gún ó kú, tó pé ọlọ́kadà kan tó máa ń gbé mi pé bóyá ó ṣe pé kìíní sọ ti yẹ yín báyẹn.
Ẹnìkan gùn ún. Wọ́n ti fẹ̀sùn ẹ̀ kàn yín tẹ́lẹ̀.
Ó ti fẹ̀sùn kàn mí tẹ́lẹ̀, wọ́n ti rọjọ́ fún pé bóyá ọlọ́kadà kan máa ń gbé mi tó ti yẹ yín báyẹn. Ìyẹn dẹ̀ ń gbé wa ní tọ́lọ́ àti tèèyàn, kò sí ìyàn kan níbẹ̀. So ọ̀sà lèmi ní mọ́gùn. So wá dijọ́ tí mọ́gùn yẹn wá expire gangan, ọjọ́ Monday lọ́jọ́ yẹn.
Lọ́jọ́ 7 ni.
Ọlọ́gbọ́dà pé wọ́n yóò ní 7 days àbí 3 days, mi sámọ̀. Ṣùgbọ́n tí mo nǹkan tí mo sámọ̀ ní wípé ọjọ́ Friday ńlá kúrò ní sọ́ọ̀mẹ̀, èmi àti Ayọ̀mídé àti Àyànfẹ́.
Ọlọ́jọ́ 3, ọlọ́jọ́ 7, ọlọ́jọ́ 11.
Látijọ́ Friday àtẹ̀dẹ̀ ti kúrò ní sọ́ọ̀mẹ̀, kò pè mí tó fi di àárọ̀ Monday yẹn. Tó ti ẹyin báyẹn, látijọ́ Friday tá a ti kúrò ní sọ́ọ̀mẹ̀, ìjọ Friday yẹn gan àlà fẹ́ kúrò torí pé ó gba fóònù 100 mi tó rọ ìyẹn aró síbẹ̀ tó fi ba fóònù yẹn jẹ́ yín ló jẹ́ ká kúrò ní sọ́ọ̀mẹ̀ lọ́jọ́ yẹn. A kúrò ní sọ́ọ̀mẹ̀ lọ́jọ́ Friday pẹ̀lú fọ̀tí àti nínà bí ẹni máa kú tọ́nà mi lọ́jọ́ yẹn, tó sì rọ ẹyin aró sí fóònù pọ̀pẹ́tì tí ó wà lọ́wọ́ mi, ó rọ ẹyin aró sílé sí ìmọ̀ ní fóònù yẹn fi bàjẹ́.
Bàjẹ́ pátápátá.
Ọlọ́run ọba la fi kúrò ní sọ́ọ̀mì lọ́jọ́ yẹn. So láti Friday tá a ti kúrò ní sọ́ọ̀mì tó fi di Monday, o ò pè mí, o ò béèrè pé bó o ló ti jẹ́, o ò béèrè pé kinní kan. So ọ̀sá di alẹ́ Monday, mo sábà orí fífọ́ àti àbí ara gbígbóná dé ilé. Mo lo oògùn, kò ṣiṣẹ́. Mo fi rọ́ọ̀bù wọra, kò ṣe. Bó ṣe dìdájí tí ìṣe báyìí láago 6 báyìí hàn ní ọkọ pé mi ẹ̀ ló àwọn lálàá o, pólódì rẹ kú o, orí olórí ò ní jẹsẹ́ rẹ o, iṣẹ́ tó ṣe ìwọ ló jẹun ní ìran bíi aláìbí kò kí ṣe títí tèmi. Mi sáà reject ẹ̀. Wọ́n sábà mi gba nọ́ọ̀sì ládùúgbò, ọmọ yẹn sátọ́jú mi, tọ́jú mi, kò sáà ṣe. Wọ́n sáà fi padà kúrò níbẹ̀. Mo lọ sí hospital.
Wọ́n tọ́jú mi, tọ́jú mi, wọ́n gba bí omi bottle water yẹn, omi drip yẹn, mo gba nílà yẹn bíi 13, kò ṣiṣẹ́ kankan lára mi. Ìyá tó wà tán mi sọ pé òun ò rí irú àìsàn báyìí o, pé bóyá kan kí n bá léèyàn nìbàdàn kan gbé mi kan lọ tẹ̀sẹ̀ lébọ̀. Wọ́n ṣáà fi gbé mi lọ ní ìgbà yẹn tán fi lọ tọ́jú mi. Lábúrò mọ́mì mi ti ń bẹ ní Adébáyọ̀ Ayọ̀rẹ̀ yẹn ló ṣàpadà lọ tọ́jú mi. So
Bó lẹ ti wá mọ̀ pé mọ́gùn ni?
ìgbà tí mo wá Ìgbà tí mo wá padà dé, tá mo wá wà níbẹ̀ yẹn, wá béèrè pé àwọn bá mo wá sá ṣàlàyé pé bọ́rọ̀ ṣe jẹ́, bó ṣe jẹ́, bó ṣe jẹ́ lélẹ́yìí. Wọ́n sá pé mọ̀ pé kan wá bí wọ́n ṣe wá wá sí Adébáyọ̀ Ayọ̀rẹ̀ lọ́dọ̀ àbúrò mọ́mì mi yẹn báyìí, ìyẹn sábà wọn sọ̀rọ̀, ó bẹ́ mi náà sọ̀rọ̀ wípé tá a bá ti padà dé pé ká mọ̀ ṣe dáadáa. Nígbà tó jẹ́ pé mi ò kú lágbẹ̀kẹ̀lé ọkùnrin kankan níbì kan, ìyìn sì pé bóyá mo ṣe tán láti fẹ́ fẹ́yàn kankan, kì í ṣe pé bóyá àjà ìjà wípé ká mọ̀ ṣe ti lọ́kọ láya. Bí mo ṣe ń lọ, bàbá wọn ti bá mi sọ̀rọ̀, mo dẹ̀ ti sọ pé mo ti gbọ́, kò sí wàhálà. So torí ilẹ̀ yẹn gangan, bàbá wọn ló tà fún mi. So mo sáà délé ẹ̀bí àṣedé níjọ́ nígbà tí mo kúrò níbi tí wọ́n ti tọ́jú mi, ó sì dé à mo ti ń lọ sílé báyìí o. Adẹ̀jọ́ dé ilé, wọ́n wá bá wa ń bẹ̀, oko tó kún wọ́n bá mi ṣe, àjọ sọ̀rọ̀, wọ́n ṣe mọ́mì ṣọ́ọ̀ṣì mi náà wá, wọ́n ṣe mí tiẹ̀ ti gbàgbé bí tàn lẹ̀ yẹn gan ṣe jẹ́ gan, ìyá yẹn gan ló tún padà jẹ́ kí ìrántí.
Ẹ má tún yà
Bí tàn ó so aṣáṣe tó láti ìgbà yẹn, wọ́n sá ní pé kan wọ́n sá ń wá tó ti eyín báyẹn. Tán bá ti wá báyẹn, wọ́n wá ń jọ kan, wọ́n lò bí ijọ́ 3, jọ́ 4. Owó tá a fi dáná kọ́, ẹni kò sówó kankan ń dáná, kò sówó kankan wù tí sọ́ọ̀mẹ̀lì kò sí ní ibí báyìí o.
Ẹdú ẹ tí bó o lẹ ṣe mọ̀ pé wọ́n lé yín mágùn, ẹni tó lé yín mágùn tẹ́ ẹ mọ̀, ẹ tún wá tẹ̀lé lọlé?
Dádì.
Mọ́mì.
Bó ṣe jẹ́ nìyẹn. Dádì, mọ́gùn ni ṣe rí, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ ni nítọ́lọ́n torí Títọ́ ọmọ yìí tí mò ń bá káàkiri ni mo fi mo ní wọ́n ti tẹ̀sẹ̀ wà tásìrí yẹn fún mi.
Nígbà wo? Ẹ mọ̀ tẹ́lẹ̀ ńgbà náà?
Mi mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ńgbà yẹn.
Wọn èèyàn lè léèyàn mágùn kẹ wá mọ̀ pé mọ́gùn ni.
Mọ dádì, ìmọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ bọ̀ jáde tọmọ yẹn tí mò ń wá ká.
Ìgbà wo lẹ sick ńgbà yẹn?
Ṣáà pé Oríṣiríṣi ní kìíní December, September ní 2024.
Ọdún wo lẹ sick? Ilẹ̀ sick.
Torí Saturday tó parí oṣù kẹjọ ni mo kó dé, ni mo kó kúrò níbẹ̀ yẹn tí mo kó lọ sọ́dọ̀ mi. Tó ti eyín báyẹn, ọmọ mi kékeré yẹn ló kọ́kọ́ sick tí mò ń tọ́jú lásán mi.
Ọdún ilẹ̀ tí wàá mọ̀ pé wọ́n lé yín mọ́gùn?
Kí lẹ wí sà?
Ọdún tó kọjá àbọ̀dún Lẹ́mọ̀ pé wọ́n lé yín mọ́gùn.
Ọdún tó kọjá yìí ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ lè ṣe ń bá wọn ṣe lọ́kọláya náà?
A ṣe mọ́ tipẹ́tipẹ́ o.
Ẹ ṣe
Àti ṣe mọ́ tipẹ́tipẹ́. Àti ṣe mọ́ tipẹ́tipẹ́. So ó ṣáà wọ́n ṣáà ní kó máa wá wíwá tó wá ń wá yẹn, kò sí wàhálà kankan sọ Bọ̀ mo ti wá pé tí mo kọ̀ níbẹ̀ yẹn náà tó ń padà ṣẹlẹ̀ wánú ilé, wọ́n kàn gbá mi ní etí níwájú ta ìpè búkú.
Fast forward ẹ̀. Nínú ilé ọ̀dọ̀ yín.
Bẹ́ẹ̀ ni, èpè búkú búkú, ó kàn fún mi ní ìfọ̀tí èkíní, ẹ̀kejì, ẹ̀kẹta. Ah, mo wá fi pe bàbá wọn pé, "Hello Aláàjì, ẹ sọ fẹ́ni báyìí kàn mọ́ wá síbí mọ́ o."
Kí ló gbé ń dórí ètò Kókó Alátẹ lálẹ́ yìí?
Yín tó gbé mi wá gangan ni pé ọ̀rọ̀ Ayọ̀mídé ni ó gbé mi wá.
Kí ló ṣe Ayọ̀mídé?
So Ayọ̀mídé, láti December 29 lọ́mọ mi ti kú òǹlé, kò dẹ̀ pè mí pé òun ò rí ọmọ o. Àdúgbò ni mo padà ti ń gbọ́ wípé ọmọ yẹn ò sí. Àṣọ mo ti rà, mo ní mi ò rí o, ṣùgbọ́n mo rà àṣàn, ó dẹ̀ sọ pé Ayọ̀mídé ń bẹ. Ìgbà mo wá gbọ́ lẹ́yìn December, ní January 11 ni mo gbọ́ pé ọmọ yẹn ò sí, ó ti sá kúrò ní ilé. Bẹ́ẹ̀ni tó sọ fún mi ṣe sọ fún mi o.
Ọkùnrin àbóbìnrin?
Ọkùnrin ni Ayọ̀mídé.
Ọmọ ọdún mélòó ni?
Ó ti pé 15 years.
15 years.
Bẹ́ẹ̀ ni.
Láti December dì sí ní ẹ tí ì rí báyìí.
Àti ìrì báyìí. So ìgbà tí mo wá gbọ́ ọmọ yẹn, mo wá pè níjọ́ Sunday, níjọ́ Monday on the 12, mo pè wọ́n, wọn gbé kọ́. Mo pè níjọ́ Tuesday náà, wọn gbé kọ́. Mo pè Wednesday on the 14 tí mo wá wá sí bíbá yìí, tí mo wá rà náà sì pé àwọn mò ń wá ọmọ, mo yá ń wá rẹ ní sọ fún wọn, mi mọ̀ o. Bọ́ bó ṣe dijọ́ Thursday náà, mo tún pé kò gbé. Friday tí mo wá débi padà pé kí n mú fọ́tò ọmọ yẹn wá lọ́wọ́ flash, mo wá pè wọ́n padà pé à ọmọ sọnù láti December 29, ẹ̀ẹ́dẹ̀ pé ẹ̀ sọ nǹkan kan fún mi. Sọ́tán náà nìyẹn pẹ̀lú gbogbo surveillance, gbogbo ohun tí mo jẹ níbẹ̀ yẹn, gbogbo ìlàkọjá mi, ṣé ọtán náà ṣé tí mo ní tó jèrè tèmi nìyẹn, pé kí n tó mọ̀ rí kankan ní, kí n tó mọ̀ rí kan nínú ọmọ mi, kí n sì tó mọ̀ gbọ́ nǹkan kan. Òní mo gbọ́, òní mo ti mọ̀ tipẹ́, ta lẹ rán sí mi ìlàlẹ́ ẹjọ́ báyìí báyìí ni mo mọ̀. Ìjọ náà mo dẹ̀ ti ń gbé gbèsè tí mò ń wá káàkiri. Mo lọ bá coach tí ń train ní wọn níbọ̀ Mercy, èmi àti yín ríra níjọ́ Friday ìjọba yìí, ẹ sọ fún mi pé Ayọ̀mídé ó wá sí training, wọn láwọn wà nínú holiday.
Yes, mama, n tó ṣáà jẹ́ kókó bẹ́ẹ̀
N tó jẹ́ kókó ń bẹ̀ ni wípé ibi tí wọ́n bá fọ, torí tó bá pọ́dọ̀ mi lọ́mọ wà tó fi rìn bá yẹn, Wọn lè tèkẹ́ ìsí rárá.
Pẹ̀lú yín.
Bẹ́ẹ̀ ni mo wá tún wá ń pè pé mo wá tún pe Aláàjì tó jẹ́ bàbá wọn pé ẹ̀lú Aláàjì, torí pé mọ̀ pé mi ò níyàn pé yìnyín mi fi oyin ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí o. Ọmọ yín ò kò bá mi wá ọmọ, kò ṣe kankan láti jẹ́ láti yẹjọ́ yìí. Aláàjì wa sọ wípé kémi ọmọ mọ̀ lọ pa àtàyè pín lọ mọ́tò di ọ̀run, kò síbi tí wọ́n fẹ́ mọ́ ọmọ àwọn wọ̀.
Kẹ́ ẹ má mú ọlọ́pàá táyé.
Bẹ́ẹ̀ ni kí n tún lọ mú tọ̀run.
Tọ̀run.
Kò síbi tí wọ́n fẹ́ mọ́ ọmọ àwọn lọ o.
Ok, ẹ ṣeun. Ẹ kalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Daddy Ayọ̀mídé.
Yes sir.
Iṣẹ́ kí lẹ̀ ń ṣe?
UCH mo ní ṣiṣẹ́, civil servant.
Iṣẹ́ wo lẹ̀ ń ṣe ń bẹ̀?
Store ni mo wà, store department.
Store. Ìgbà tí wọ́n mọ̀ pé UCH store.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́ ogun tí wọ́n sọ, kí lè tẹ̀lé wọn máa gùn?
Tí wọ́n bá lé mọ́gùn kọ́kọ́ pamọ́ tí wọ́n bá ti ń lọ ilé.
Ẹ má sọ̀rọ̀.
Inú ọlọ́mọdé ń ríru ẹ̀ ní í ṣe wàá ríru ẹ̀ torí kẹ́ni máa gùn. Ọlọ́mọdé ń rí tí máa ti ń lọ lójú kọ́kọ́ pamọ́ tí máa ti ń lọ ilé lálẹ́ yìí.
Ọkọ̀ ò ní pa
Ní o tó tọ́ ni gbogbo tó sọ kàn fọ́ ní ìsinmi ni.
Ẹ gbọ́ rí?
Ah, mi ò gbọ́ o.
Ṣé ìgbà àkọ́kọ́ tó ń ṣẹ̀ṣẹ̀ sọ létí yín rè? Wọ́n ti ń sọ tẹ́lẹ̀.
No, mo máa ń gbọ́ ọbẹ̀ abínú fíìmù àbí.
No, àti àwọn gangan.
pé wọ́n ní lágbájá mọ́ mi gbọ́.
Èmi àti òjò sọ̀rọ̀.
Ẹ jọ sọ̀rọ̀.
Ah, láíláí ọlọ́mọdé ń ríru ẹ̀ torí kí wọ́n á lè lójú tó yìí.
Èmi gan ọbẹ̀ náà wù rẹ̀.
Jẹ́ kí wọ́n sọ̀rọ̀ tán fẹ́ sọ tó rojú ẹ gbogbo tó sọ látàrọ irọ́ gbogbo everything.
Mọ́mí Ayọ̀mídé.
Mo ti gbọ́.
Mọ́mí Ayọ̀mídé.
Kọ́lọ́ ọmọ dá lọ.
Mọ́mí Ayọ̀mídé.
Ọlọ́run ti ń dájọ́ lọ́jọ́ ọmọ dá mi so kò
Ṣé kí n máa kẹ́ ká máa fọ láì sáà sọ̀rọ̀ ni.
Ah.
Ẹ yá, Daddy Ayọ̀mídé.
Yes sir.
Bó ló ti jẹ́ tẹ́ ẹ fi ń nà wọ́n náà kùnà?
Ah sir.
Tán fi sá kúrò nílé.
Ẹ̀sìn ìmọ̀dún náà nínú pẹ̀lú ọjọ́ kọ́sákù ńlẹ̀ sẹ́rẹ̀ ti nínú yẹn ná.
Kí ló dé? Ẹ kú ewu jáde. Ẹ kàńtó nánú.
Olúwa mi wà pẹ̀lú wa nírọ̀lẹ́.
Ẹ
So mo wá wò pé kí n tó wọlé lọ sùn kí n wá. So bóyá fẹ́ béèyàn kọ̀, ó possible ká lọ́pọ̀lọpọ̀ èèyàn létà máa sọ pé kí lẹ fẹ́ kíkà tó náà sọ ọmọ Oríyọmí ni.
100.
Ṣùgbọ́n ohun tí mo kàn fẹ́ sọ fáwọn èèyàn ni pé lásìkò campaign, tó bá rán nípa olóṣèlú tó bá fi wá, olóṣèlú yẹn jẹ́ olódodo èèyàn. So irú àsìkò yìí kò yẹ kán ráyè láti wá sọ́dọ̀ wa. Wọ́n tún wá wá, wọ́n tún wá jókòó, wọ́n farabalẹ̀.
Ọmọ ilé ni.
So pẹ̀lú ògo Ọlọ́run, yàtọ̀ sọ́mọlé tó bá tún jọmọlé wọ́n fẹ́ fi tò àtúrà mi nílé wá oyè ọmọ tí mẹ́lẹ̀ bọ̀ pẹ̀lú ẹ̀ náà wọ́n wá ajá sí pé irú Oríyọmí yóò ládùn pẹ̀lú wa.
Ó ti tó. Ó ti tó, ó ti tó, ó ti tó. Ẹ máa lọ, ẹ máa lọ.
Tí nínú tí mò ń bá Irọ́ ló pa pẹ̀lú gbogbo ẹ̀.
Tẹ́ ẹ máa ń nà wọ́n nà kùnà.
Ah.
Ó sún mi kan ògiri ni mo pa Júdà sí. Ó sún mi kan- Jẹ́
Ṣé ẹ mọ̀ wípé
Ẹ jẹ́ wọ́n sọ̀rọ̀.
ká sọ̀rọ̀ ti sọ̀rọ̀ sí ẹjọ́.
Ìyá Ayọ̀mídé, ẹ jẹ́ wọ́n sọ̀rọ̀.
Ó sún mi kan ògiri Ó sún mi kan ògiri ni mo fi pa Júdà sí.
Ọmọ sọ̀nsọ̀.
Láìpẹ́ tá a ti fẹ́ra tó ti wà nulẹ̀, òun lọ́kọ́ gbé ọwọ́ yẹn wá.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ok sir. Ìtí màá kọ́ rí ni pé mo wọlé ìwẹ̀ ńjọ́ kan, olójú pé ọyọ̀ ọ̀bẹ wá bá mi léwẹ̀.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ńgbà tó yọ̀bẹ wá bá mi léwẹ̀, mo fi ọgbọ́n ọgbọ́n mo fi tù mọ́ gbọ̀bẹ lọ́wọ́ ẹ̀. Aṣọ mi tó ya òòlì wọ́gán fúnra ẹ̀ ò lè kà tán. Ìgbà tó ń gbé amósùn àtàbíbo àìmọye gbà lọ́mọ kù mí lẹ́sẹ̀ tí màá wọlé tọ́mọ kù mí lẹ́sẹ̀ tọ́mọ bẹ̀rẹ̀ sí ní fọ́ mi létí tí màá kó parọ́ mọ́ ẹ tẹ́lẹ́dẹ́ wà ń bẹ̀ kẹ́lẹ́dẹ́ fi yà jẹ mi.
Mi ò ní ó tiẹ̀ máa ṣe lọ́nà.
Lálẹ́ ń bọ̀ sí ìyá mo bá ẹ sọ̀rọ̀.
Kò ní dákẹ́.
Ń bò sí ìyá mo bá ẹ sọ̀rọ̀, ó ní pé òun mọ bó ṣe máa ń ṣe ẹ́, bó ṣe máa ń ṣe òkè.
Lọ́dún.
Ìgbà tó sùn wọlé tán náà, the same thing náà tán ni o lè káyà sọ mi tó ti ya bó ti jókòó tí má parọ́ mi kẹ́lẹ́dẹ́ fi yà jẹ mí. Ńgbà tó dé stage kan ni mo wá kọ̀ fún un pé tó bá jẹ́ pé bó ṣe máa ṣe lọ ilé tó ní change, èmi náà pàjúdà sí ibi tí o ti sọ pé bóyá pé mo nà ń nu nínà ò sí ẹ̀sẹ̀ pé bóyá lílọ pé nínà àjà kàtà gbogbo tó fi kún àfikún àsọdùn ni ìyẹn báyẹn. Tí ìgbà tó parí ilé tí ó lọ on the 10 oṣù keje 2024 ló kó lọ ilé ẹ̀ bọ́ sí jọ Sunday lọ yẹ̀ wò. Mo ní ó jẹ́ kí màá wà tó ra lẹ̀, ó jẹ́ kí màá wà tó parí ilé pé mi lè tẹ̀lé ẹ lọ́bẹ̀ torí mi mọ̀ bẹ̀. Báwo ló sọ pé kí n kẹ́rù pé kí n tẹ̀lé ẹ lọ? Mo ní rárá, ìwà àtàwọn ẹ máa lọ, níta bá ti ní ẹ máa béèrè lọ́wọ́ mi. Tábà ń di Friday tí àwọn ti wà ní ọlùdé, tí wọ́n ti wà ní weekend, máa wá sílé. O ò ṣe kankan Lílọ tó lọ, pípadà tó máa padà wá, ó gbé àìsàn Mohammed wá ni. Èmi dín pé gbogbo gbà yẹn ò gbé fóònù. Ìgbà tọrọ tó ní Mohammed yanjú lọ, tó ń yanjú lọ, ọ padà sí tilé ẹ níwájú Ọlọ́run àtẹ̀yìn ọba tó yẹ pé téyìn pé ìjẹ́rìí rọ ọ ń lọ bí ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ méjì, bí ọ̀sẹ̀ 2 sígbà tó padà sílé ẹ ni mo lálàpọ̀ sick yìí tó fi kún pé mo lálàpọ̀ olókùn yẹn rọ́ọ̀lù ń jẹ́ bẹ́ẹ̀, èmi àti òjò sọ. Mo dẹ̀ pè ẹ́, mo ní à o ti ẹ̀ gbé fóònù gan, o gbé fóònù fún bíi a week. Mo fi ń gbẹ́ gbogbo gbà àsáwọn òkú tẹ̀lé ẹ lọ́mọ síjú àsáwọn àti mọ̀ pè ẹ́ tó ní gbé fóònù. Ó dọ̀sán ọjọ́ kan, kò tún pè ọ wá gbé fóònù. Wíwọ́n tó máa gbé fóònù ni pé ṣé mi fẹ́ pò ní, ṣé mo fẹ́ pa mí ni, ṣé mo fẹ́ kí n sì yá àwọn ọmọ mi ní ara mi ò yá, ara ò yá, ṣé mo lè máa parí ọ̀yà kí mọ̀tẹ̀ wá ẹ wá àbí kí mọ̀tẹ̀ wá wú ẹ? Tó jẹ́ pé kí ni ikú ẹ wúlò fún mi sí láti jẹ́ pé kó kú àbíbá kan mi ò rò wọn kan sí ẹ o. Lókè ọ̀dà, mo níbo lọ wà báyìí kí wọ́n á bẹ hospital bọ̀ wá kí wọ́n á bá ẹ. Onírà pé kí n mọ̀ wá oní pé ńgbàtà rẹ bá yá tó bá wà nílé, pó pè mí pé kí wọ́n á bẹ nílé. Ọ̀dà àpò tí gbọ́. Mo pè ìjọ́ kejì, àjọ ń sọ̀rọ̀, ìjọ́ kẹta àjọ ń sọ̀rọ̀. Kọ̀pẹ́ sígbà yẹn ní ẹ pè mí ní family house wọn. Lágbájá báyìí ti wà ní ọ̀dọ̀ àwọn o, kí ló dé tí mo sọ báyìí tí mi yọjú? Mo ní òun ló sọ pé kí n má wà o. Mo pè é pè é pè é, ó nígbà tí arúgbó tó yá tó máa wà nílé lòun tó pè pé kí wọ́n á bóun. Àwọn ọ̀dà wa dáa kọ́ wà ní ọ̀dọ̀ àwọn ọ̀dà. Tó bá di Saturday, tó yẹ mọ̀ bí mo ti ń ṣiṣẹ́ tọ́sítù ni, tó bá di Saturday mò ń bọ̀. Mo dẹ̀ lọ́njọ́ yẹn, èmi àtọ́mọ ẹ̀tọ́ wà lọ́dọ̀ mi, a sọ̀rọ̀. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ́njọ́ yẹn kò jẹ́ ká sọ. Bí ṣe ń pariwo náà ni ó da gbogbo ọ̀rọ̀ yẹn débi pé wọ́n gbọ́ lẹ́kọ̀ọ́ ọkọ àǹtí ẹ̀.
Ó sì bẹ̀rù Ọlọ́run.
Ṣé pé àwọn tí pé àwọn pé ẹgbẹ́ yẹn náà o ṣe bẹ́ẹ̀ gbẹ́ wà ń bẹ́ẹ̀
Sọ pé ò sì bẹ̀rù
Ẹ jẹ́ wọ́n sọ tí wọ́n náà.
ṣe bí sojú ẹ̀gbẹ́ yẹn ṣe ń parọ́ ọmọ ẹ̀gbẹ́ yẹn ni o fún ẹ̀gbẹ́ yẹn lẹ́rọ̀ sọ. Ibi tẹ́mi ti fẹ́ máa sọ̀rọ̀ lọ fún wọn pé ìdí tí mo fi wà báyìí ni pé ọmọ yẹn ń yálè, ó fọ́ sàtún ní kò jẹ́ kán sọ nǹkan kan mọ́.
Ọ̀dà. Yàn.
Débi tí ẹ̀gbọ́n yẹn ń bá sọ̀rọ̀ pé ní sùúrù, jẹ́ ká yanjú ọ̀rọ̀ yìí, jẹ́ ká sẹ́gbẹ́, jẹ́ ká ṣàwo.
Lóòótọ́.
Débi tí ẹ̀gbọ́n yẹn fi pé àǹtí ẹ̀ lẹ́kọ̀ọ́ pé ẹni báyìí kọ̀ fáwọn ní ọ̀rọ̀ sọ o. Ọkọ àǹtí ẹ̀ yẹn wà ní ẹgbẹ́ àǹtí ẹ̀ nígbà tẹ́gbẹ́ ẹ̀ pé àǹtí ẹ̀ tí tọ́lẹ́gbọ̀n rẹ̀ tó wà máa rẹ̀ tọkùnrin làwọn wọ́n pe àǹtí obìnrin lẹ́kọ̀ọ́. Ọkọ ẹ̀gbọ́n ẹ̀ yẹn, ọkọ ẹ̀gbọ́n ẹ̀ tán pé lẹ́kọ̀ọ́ wà lẹ́gbẹ̀ẹ́ ìyàwó wọn. Òun gan da sọ̀rọ̀ yẹn tó gan bẹ̀rẹ̀ sí ní bínú torí pé wọn ò gbọ́ di ọ̀rọ̀. Wọn bẹ̀rẹ̀ sí ní bínú. Létà tó padà pè padà, wọn padà bẹ̀ ń pé àwọn ọmọ ìbọ̀rọ̀ sí rí ni pé Ìyábọ̀ ni ò fún bọ̀dà lọ́rọ̀ sọ àti èmi ní sọ̀rọ̀ sọ. Àṣepàdé ẹ̀ńjọ́ yẹn. Lẹ́yìn ẹjọ́ yẹn, ìjọ wo ló máa padà lọlé? Ó ní bóyá bí ọ̀tún àbíjọ́ mẹ́rin. Òkè màá wá pàdé ẹ̀ nílé.
Nílé ọ̀dọ̀ tiẹ̀.
Nílé ọ̀dọ̀ tiẹ̀ gẹ́gẹ́ mi ìdí bẹ́ẹ̀ ni mi mọ̀ bẹ́ẹ̀. Ìgbà tó lẹ̀ lọlé tó pè mí pò ń ti lọlé o, èmi àtọ́mọ ẹ̀tọ́ wà lọ́dọ̀ mi, àdẹ̀gbéra lọ bá ń lé. Oko wájú ti kún, oko sọ̀ráǹdì ti kún sáráǹdì kò dẹ̀ bá sùn. Kí ni tó ṣe tó ju tìyẹn lọ? Kí ni màá rí ni pé mo ti kí ni màá rí ni pé òkè wa mo padà lọlé ńjọ́ yẹn, mo padà lọlé ńjọ́ yẹn. Ìjọ kẹta síjọ́ yẹn tí mo tún wá, èmi àtọmọ yẹn náà ṣàjọ wá ní inú òun wá àtọmọ tá à ń wá yìí. Lọ́mọ yẹn ti sọ fún mi pé daddy mi, ìgbà míì mọ́mí àwọn òkè wọn á sun lé òun àti àbúrò òun last born, ọmọ bóyá 3 years or 4 years nígbà yẹn làwọn jọ mọ́ sunú ilé. Igbó wájú, igbó lẹ́yìn, ilé àárín igbó ló wà, igbó ní sọ̀ráǹdì ẹ̀ ní. Kí ló sì máa jẹ́ báyẹn? Ìjọ kẹta ìmọ̀ wa lọ bẹ̀ bòde bẹ́ẹ̀ ní 8:45, mo sì kú bẹ́ẹ̀ ní 20 after 10. Kò tí ì dé. Àwọn ọmọ yẹn gọ́mọ̀ gómìnà wà wájú ta àwọn torí ẹ̀ wà nù ilé tán ti tilẹ̀kùn mọ́ra. Ọmọ yóò mi pè lórí fóònù kọ́ńbà mọ̀ pé mo wá mi jẹ́ kọ́mọ yẹn náà mọ̀ pé mo wà ráńdì. Nígbà tó di 20 after 10, bọ̀dẹ̀ padà lọlé, wọn bọ́ lọ sùn. Nígbà tó di jọ́ kẹta Kò sínú ilé.
Bó lẹ sá mọ̀ pé wọ́n sínú ilé? Bó lẹ ti mọ̀?
Sáà èmi ti mọ táìmù tó máa délé. Èmi ti wà lára ìdí yẹn kí n tó yọjú sílé.
Ẹ tiẹ̀ fi ẹlẹ́rìí, ẹ fi ẹ̀ka àwọn ọmọ wọn pé bàbá yín wá o.
Ara ara nǹkan tí ó mẹlẹ́rìí jáde rèé.
àwọn ọmọ Ẹ̀yà.
Ìgbà mọ́ lọ méjọ́ kẹta, mo bí lè pé kí ló tí ò wàá sunlé tẹ́wẹ̀ kan lọ wàá sunlé. Ó ní ẹ òun lọ sunlé ọkùnrin ni. Ọ̀rọ̀ sùn sọ wáyé kó tó sọ fún mi báyìí pọ̀ lọ sunlé ọkùnrin káàtó pé lé ọkùnrin ní tó lọ sùn.
Sọ ẹ̀kọ́ sọ́jáde pé ilé ọkùnrin ló lọ sùn.
Ṣé bọ́n ṣe sọnù?
Bó ṣe sọ nìyẹn bí ebó lójókòó yìí.
Ẹ wọ́n ní Ẹni pé kílé tó wálé.
Ẹ jẹ́ ọmọ sọ́ọ̀sù.
Ẹ wá sùn táwọn ọmọ.
Ẹ mo lọ sùn lé ọkùnrin.
Bó ṣe sọ nìyẹn.
Ẹ ìbéèrè òun, ìdáhùn yẹn ṣe ìdáhùn pé òun lọ sùn lé ọkùnrin.
Ẹ mo èmi wá sọ fún un pé tó bá jẹ́ pé ilé ọkùnrin ló lọ sùn, sọ ẹ̀kọ́ sọ bá yẹn ká sọ ẹ̀kọ́ lọ sùn ilé ọkùnrin, sọ ẹ̀kọ́ sọ jáde bá yẹn pé ilé ọkùnrin ni sọ lọ sùn.
Ó gbé yín lẹ́gọ̀ọ́ ni.
Ẹ èmi náà wọlé pé èmi lẹ́gbọ̀ọ́.
Ẹ mọ̀ ẹ̀gọ́. Ẹ mọ̀.
Èmi ọ̀ so asa sọ̀rọ̀ yẹn lọ́jọ́ yẹn, àkúrò lórí ẹ̀, kò dìjà, kò sí nǹkan kan. Mo wá lọ sílé padà. Nígbà mo lọ ilé padà, ó di jọ́ Sunday, ìjọ Saturday tèmi àti ríra. Wọ́n sọ fún mi pé ọ̀rẹ́ òun pé òun ò ní lè kiri jọ Monday. Ó lóun ò ní lè kiri jọ Monday, wípé òun fẹ́ sinmi ni. Mo wà leave tọ́ra ti wà ní oṣù kọkànlá. Ní gbogbo èyí tí mo ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, kó ti wà ní leave.
Ẹ̀yin náà fast track ẹ̀.
Mo wá lọ bá nílé. Òun tó kókó sọ fún mi pé òun ò ní wá sí ṣọ́ọ̀bù ládùúgbò. Mo wá lọ bá nílé. Nígbà tí mo délé, òun àti bàbá ọkọ ọlọ́kadà tó ń sọ pé nǹkan mọ́ ń gbé òun yẹn ni ní ọjọ́ wà nínú ilé.
Nínú ilé ọ̀dọ̀.
Nínú ilé ọ̀dọ̀ tiẹ̀.
Nínú ilé ọ̀dọ̀ rẹ̀.
Wọ́n ti gbogbo ilẹ̀kùn mọ́ra. Ìyẹn náà ilẹ̀kùn ní ojú wíńdò ní ojú kò wájú tàbí ẹ̀ mọ̀ ń gbọ́n kan tá ń sọ olójókòó ọ̀rọ̀ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ lọ àti máa yẹn jọ ń sọ kò lè jiyàn.
Ebi máa
Sùúrù yẹn.
Sùúrù mi pọ̀ gan.
ebi máa ti sọ.
Ah, èmi tẹ́ ń wo èmi ó kàn jẹ́ pé tí ẹ tẹ́ bá bínú, tó bá bínú, ó máa ń yí kò yí sí àti kọ́sàn ni.
Ah.
Tí tó ń lọ bíi to 4.
Ẹ gbọ́ ohun gbogbo tí wọ́n sọ.
After three. Bẹ́ẹ̀ ni. Bí mo ṣe máa kówó sínú báàgì ọmọ mi lọ skul, lọ sanwó skul, gbogbo àbọ̀npa gbogbo ẹ̀ ló sọ.
Wákàtí mélòó ni wọ́n lò? Wákàtí mélòó ló lò?
Mo débẹ̀ lára to 1, to 1 ni mo débẹ̀. Wọ́n ti wà níbi fọ́kí mi tó dé. Ọmọ yẹn sì dé ní to 3.
Wọ́n sì tún wà ń bẹ̀.
Wọ́n sì wà lọ́lé.
Ṣé ó wá padà jáyà bí ẹ̀yin lẹ lọ fún wa?
Ńgbà tí mo rò pé báyẹn ṣe tá àti máa lọ, wọ́n fẹ́ lọ gba escape door yẹn jáde, máa lọ pàdé ìbọn jẹ́ ká ajá awọ̀dì mú.
Ok, ẹ rí máa yẹn gangan.
Mo gbọ́dọ̀ jẹ́ kó torí ara ìfura mi nìyẹn tí wọ́n bá lọ pé mo fẹ́ drop ẹ̀ pé àfẹ́ra mọ́.
Kí tó yẹ lẹ fi wá lo mágùn fún?
Ọlọ́ tí n bá lò sẹ́, tí n bá ti ń lọ lálẹ́ kọ́kọ́ pa mí lágbára Ọlọ́run. Bóde sọ ni bá gò fún ẹ lẹ́yìn ìgbà tó sọ pé mo lò yìí, mo ti méjì ẹ nà án.
Nígbà tó ka tán ka kó lára ẹ̀ ni.
Ebi lẹ́yìn ìgbà tí mo ṣàìsàn tí mo dé ni. Nígbà lẹ́yìn tí mo sàárẹ̀ yẹn tí mo dé ni.
Ìgbà tó lò lọ yìí ní sùúrù ẹ̀hẹ́n.
Tó lóò pè mí bẹ́ẹ̀ yẹn aró lọ sí fóònù tá a fi fóònù bẹ́ẹ̀ yẹn.
Sáà sọ̀rọ̀ yàrá àbá sọ̀rọ̀.
Tó o fọ́ mi létí tó ṣe tó o gba fóònù lọ́wọ́ mi tó níta ní
ẹ jọ̀ọ́.
Yẹ kéje èrè ọkàn pariwo lásán ní àsọdà sọ reality tó ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ yìí.
Ìyá Ayọ̀mídé. Torí tọkùnrin bá ṣe sùúrù tó gbọ́ pé ìyàwó òun yàn lè. Ó ní tó fẹ́ ṣe ni o.
Ìyẹn tó kéré inú sùúrù tí mo ti ṣe.
Ah, ó ní ohun tí ó ṣe nu o.
Mo kọ́ ti ẹ̀sẹ̀ yìí nìyẹn tó kéré inú sùúrù tí mo ti ṣe.
Ó kéré pọ̀.
Ṣe ẹ bọ́kùnrin lórí ẹ̀rí?
Bàbá Fẹ́mi nìkan ni mo bàbá.
Ẹ má dakọ bàbá ọmọ yẹn, ọkùnrin ni.
Ẹ jẹ́ wọ́n jọ dákọ.
Mo lè mẹ́sàn ọkùnrin mẹ́ta tó ti gorí ẹ̀rí.
tó fẹ́ dákọ.
Ah!
Kì í ṣe pé mo rí wọn physical báyìí tó jẹ́ traces.
Ah.
Ẹ jẹ́ kí no, ẹ jẹ́ kí wọ́n mọ̀ à.
Tẹ́ ẹ ń rò ó.
Tó jẹ́ traces, ẹ máa gbọ́, ìkan wà, bàbá Fẹ́mi.
Ẹ má dakọ sẹ́.
Ok, sorry.
Má dakọ bàbá.
Lẹ́yìn náà.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Gbogbo tó ń sọ ò ní bọ́ nínú ogun.
Àmín.
Tó bá Tó bá yẹ pé ń tọ́ ọ sọ ó rí bẹ́ẹ̀ lóòótọ́.
Tó bá yẹ pé irọ́ ni mo pa mẹ́ ẹ bẹ́ẹ̀.
Tó ti eyín bá yẹn, wàhálà ẹ̀kọ́ náà ó bínú, ṣùgbọ́n tí ó bá rí bẹ́ẹ̀.
Ẹ má gbà á.
Ọmọ kan ìbínú.
Ẹ má ṣe pé, ẹ má ṣe pé.
Àmín. Tó bá yẹ pé mo tí mo sọ̀rọ̀ látàárọ̀ pé mo parọ́, pé mo fi irọ́ kún, àmín, gbogbo èpè tó fẹ́, àmín. Àmín. Tó bá jẹ́ pé gbogbo tí mo sọ látàárọ̀ pẹ̀lú ẹ pé irọ́ wà ń bẹ̀, èpè tó fẹ́ fún mi yóò rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run.
Títànù mi ń ṣe wọ́n. Tó ọmọ iye èèyàn tó ti pè mí bàyẹn pé sáwọn èèyàn rẹ ti ń bẹ lẹ́kọ̀ọ́, wọn ò lè gbalé kan fún wọn, gba yàrá kan fún ọ ní.
Irọ́ pátá ló ń pa. Tí ń bá dá òòrùn alẹ́ plọ́ọ̀tì kan.
Irọ́ ni wọ́n pa mí.
Ẹdú, ẹdú, ẹdú.
Ọ̀rọ̀ alẹ́ plọ́ọ̀tì kan, wọ́n fún ọ ní plọ́ọ̀tì kan sí.
Ṣé kí wọ́n lọ tún mi jáde bàbá ẹ̀ tí mo fi lọ ra
Mọ́mí Ayọ̀mídé.
Ṣé kò bá yẹ lọ́rùn ni?
Ọkọ nínú lẹ́nu.
Ọlọ́mọdé olówó ẹ.
Èmi kọ́kọ́ ní yẹ ọmú ni.
Èmi àti tani mọ́kọ́wé ẹ.
Èmi tí mo sọ bẹ́ẹ̀ fún ẹ ní. Àfi tó ọ̀bà mú lókù.
Àmín.
Mọ́mí Ayọ̀mídé.
Ọbọ̀nù ogun kẹ̀.
Mọ́mí Ayọ̀mídé.
Ah.
Mọ́mí Ayọ̀mídé, ẹ jẹ́ wọn sọ, ṣé ìfẹ́ yẹ kán sòótọ́ ni?
Wọ́n náà ni mò ń sọ náà ni mò ń gbọ́.
Ẹ ti ń pa òótọ́ mọ́ lẹ́nu.
Ẹjọ́ máa pa bó ṣe sọ́dọ̀ ẹgbẹ́ yẹn Kò jẹ́ kẹ́gbẹ́ yẹn rí kankan sọ tá a fi kó mẹ́jọ yẹn.
Ẹ fẹ́ jẹ́ ó sòótọ́ ni.
Wọn ò lè rí torí
Gbé nọ́mbà ẹgbẹ́ rẹ ní ìsìn kí wọ́n dá sọ̀rọ̀ yẹn, kí wọ́n sọ sí.
Èmi ni mo mọ tí mo là kọjá tí mo fi kú o. Ó lè rọrùn kí ni mo kọ́ ọmọ kúrò ní.
Wọ́n ṣẹ̀ sọ ẹ wọ́n ṣẹ̀ dákọ ẹnìkan nú èèyàn mẹ́ta tí wọ́n láwọn ṣe ẹ jẹ́ kó sọ yòókù.
Àwọn ní kílé àwọn ẹgbẹ́ ìbílẹ̀ pé ń gbọ́ ọkọ ẹ lọ yálè wọ́n nígbà tí tọ́jú òun ló fi ń yálè ọ̀sọ́ jáde lẹ́nu fún wọn náà.
Èmi tó yẹ pé bí aago mo ṣe ń ṣiṣẹ́. Èmi tó yẹ pé bí aago mo ṣe ń ṣiṣẹ́ táwọn èèyàn gan mọ̀.
Ọlọ́run dé gbìyànjú ọgán ọmọ kan, Ọlọ́run wà ní àmì tó tó bá.
Tí ọmọ ẹbí débi ọba sanwó sukú ọmọ rí.
Ìwọ gan ọmọ pé Ọlọ́run wà ní àmì tó tó bá yóò ṣe bí yàrá kan ni.
Ah, Ọlọ́run ní jẹ́.
Mọ̀ mọ́.
O mọ̀ pé mi ò ronú ẹ̀ tèmi tó yẹ kó màá máa rọ létí pé rántí pé èèmọ̀ bí tó ọ̀rá lẹ̀ sí o, máa lọ bẹ̀ o, lọ́ máa lọ bẹ̀ o.
Tó mú 250,000 tó sọ di 120 nínú dúrà tí mo kó sí ìlọ wá ń bá mi gbìmọ̀. Àbí ṣé bàbá ọ̀dà sí ni èpè ọmọ jọ ọjà.
ní ẹ tí wọ́n fọwọ́ kọ́ bó rí. Ọ̀njà, Ọ̀njà.
Bàbá gẹ́gẹ́ gbà mọ́ lọ bá wọn gba góòdì sọ nínú lẹ́tọ́wọ́ yẹn sọ, bàbá ní kí n mọ́ gbégbèsè tó lé kí n jọ ipe torí pé bí kúlé ọba pa ni òlé òtò.
Torí pé òun fura sọ ọmọ ẹ.
Ìwọ ọmọ ẹ wíwọ eléyìí, ọ̀rọ̀ tí mo sọ, ọ̀rọ̀ 2012 ni o, ọ̀rọ̀ 2011, 2012 lọ́rọ̀ owó tí ń bẹ nínú dáàtò kó tó ọba tiẹ̀ jẹ́ o. Ọ̀rọ̀ eléyìí ti sọ̀rọ̀ ọ̀rọ̀ pààyàn padà di àwọn ọmọ sí mi, wọ́n fẹ́ sọ mí dẹdun arinlẹ̀.
Ìwọ gán mọ̀ kọ́tà kọ́nù ilé yẹn o, ṣàkóso owó ẹ̀ o.
Ọ̀rọ̀ 2024 ni o.
Wọ́n wọlé,
Ọ̀rọ̀ táwọn ọmọ ń gbé owó tó gbé 86,000, àwọn ọmọ tó gbé 86,000 sáà nìkan lọ́jà násáyọ̀mídé àtàtà lọ́nà 86,000 tí wọ́n kọ́ lọ nínú Ṣé wọ́n ní sáà ní ń kó.
fóònù ẹ o. Sọ. Ṣèbá sọ pé ìbá parọ́ mọ́ wọn pé wọ́n kó 60,000.
Ṣé bó wọn lẹ̀ ń wá, ṣé Báyọ̀mídé lẹ̀ ń wá, èwo láriwo báyìí? Ṣé bó wọn lẹ̀ ń wá, ẹja sọ̀rọ̀.
Ìjọba yẹn wá sọ̀rọ̀ tọ́ka sọ sọ̀rọ̀ bá ń lọ òwò mẹ́sẹ̀.
Júbà yìí lọ́nà.
Kò ní fẹ́ kéèyàn sọ̀rọ̀ jáde tó ṣẹlẹ̀ nìyẹn o. Kò ní fẹ́ kéèyàn sọ̀rọ̀ jáde.
Ọlọ́run gbẹ̀san mi lára jù báyìí lọ tó bá sọ mí dẹ́dun arinlẹ̀ ní.
Kò ní fẹ́ kéèyàn Kẹgbọ́ tiẹ̀.
Ẹ bọ́ ti níyàwó kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ báyìí ló fi ń lè yá sí sáà kí ogun ẹ̀kọ́ la gbọ́ ni.
Ọlọ́mọdé ríru ẹ̀, Ìwọ àti ta ni?
Lóòótọ́ ni iná ló jẹ́ ó lè dúró, iná ló jẹ́ ni ó bímọ mẹ́rin tán fún láàárọ̀ ọjọ́, iná ló jẹ́ ó lè dúró.
Ẹ ṣeun. Mọ́mí Ayọ̀mídé.
Ìkà ẹni tó jẹ́ pé téèyàn bá jírí yín sùn ní.
Kò ní fẹ́ kéèyàn sọ gbogbo ẹ̀, kò ní fẹ́ kéèyàn sọ̀rọ̀.
Ó yá nínú ọmọ bàbá rẹ bẹ́ẹ̀ ṣe jákùn tó èèyàn mélòó ló
Èwo ti yín, ẹ jẹ́ wọn sọ̀rọ̀ náà.
Tó yàwó lé náà mẹ́fẹ̀ẹ́fà mọ́ kálukú ti na pápá bora.
Ah.
Aṣọ ní de èrò ẹ̀yìn.
Ọ̀tán.
Abóǹsẹ̀ sọ di púpọ̀.
Kí ló kan ọmọ bàbá rẹ̀ nísìnyí pẹ̀lú tẹ́ sọ yìí?
Ẹ mọ́ bínú.
Aláṣọ tán ni yín, aláṣọ tán, aláṣọ jù. Kí ló kan ọmọ bàbá rẹ̀?
Abóǹsẹ̀ sọ di púpọ̀, aláìlójútì.
Ọmọ ìyàwó tẹ́gbẹ́ ti fẹ́ lé.
Kí ló kan ẹ jọba? Ẹ dúró.
Mo ti ní sùúrù.
Aláìlójútì.
Ẹ ṣe sùúrù.
Ọjọ́ fọ́n létí bó ṣe fọ bàbá jọ wà nù Iná ìmọ̀tọ́ ni.
Ìwọ ọ̀sẹ̀ mọ́ ìṣọ̀bẹ sí mi. Torí ìwọ lọ́sọ̀nà kankan náà. Máa wà lẹ́wọ̀n lọ́wọ́ ayọ̀ bẹ́ẹ̀ bá mi. Ìdí ìfọ́kọ̀ ní gbèsè ayé mi tó fẹ́ kọ́ yọ ọ̀bẹ sí mi ní èsì ọmọ ìwọ.
Ìgbé ayé olórí burúkú lóòótọ́ ni o. Lóòótọ́ ni.
Tó sẹ́pẹ̀ sí.
Lóòótọ́ nígbà ọmọ ẹ̀sẹ̀ bá yọ̀mí dẹ́tọ́ ọmọ òsì sọ ọmọ ọjọ́ ọmọ ọjọ́ ọmọ ọjọ́ mẹ́ta lọ́wọ́ mi tí ìyá mi sọ fún àwọn pé o bímọ tí mo fi ní kílẹ̀tà sọ fún tó fi mú glass cup tó fẹ́ là mọ́ lórí.
Tí n bá fi ọgbọ́n gbà lọ́wọ́ ẹ̀, bàbá ti gbọ́mọ páńkọ́. Ẹ tó ní mo fẹ́ pa lọ́wọ́ abẹ́rẹ́ ilé yìí pé.
Wọ́n lẹ́tà láì ní ọjọ́ kẹta tí mo bí ọmọ yẹn ìyá sì sá wá tọ́wọ́ pé bí wọ́n ṣe wá lé mọ̀ ìwọ́n jẹ́ fi wọ́n sílẹ̀ jẹ́ wọ́n ó sì mú glass cup báyìí ó lóun ọ̀là mọ́ mi lórí ìwọ.
Ṣé mo ní
Ṣe ṣe tán, ẹ máa wá lọlé.
Àlè lọ ẹ bá
Ẹ lè lọ bó ẹ ṣe ní lọ. Ah, èló lẹ́sán gbàtẹ́ fẹ́ wọlé? Ẹ sọ̀rọ̀, èló la gbà lọ́wọ́ yín? Ah, èló lẹ́sán? Tó bá yẹ mi mọ bẹ́ẹ̀ ṣe a ní nǹkan tá a fẹ́ ṣe o.
Ẹ dákun, ẹ bá wa wá.
Ọmọ tí à ń sọ yìí tó lé.
Ẹ dúró, ẹ rárá rárá rárá. Dájà Ayọ̀mídé.
Yes, sir, yes, Yes, sir.
Dájà Ayọ̀mídé. Á padà síbẹ̀ ń ẹ ní ọkùnrin mẹ́ta mẹ́rin ló gun orí wọn, ẹ sọ wọn fẹ́ jẹ́ ẹ sọ ni.
Ṣé máa dákọ̀ wọn?
Ẹ máa sọ.
Ẹnìkan máa kàbí máa dákọ̀.
Ah, ntẹ́ ẹ lẹ́rìí ẹ̀.
Ẹ̀mí mo sọ pé kì í ṣe pé
Ntẹ́ ẹ bá ti lẹ́rìí ẹ̀ má sọ, tẹ́ ẹ bá ti lẹ́rìí ẹ̀ ńgbà náà ẹ má sọ.
Eléyìí tí mo fẹ́ sọ yìí, fóònù ẹ̀ ni mo fi sí Ẹ̀rí wà.
Ṣé ẹ lẹ́rìí ẹ̀? Ntẹ́ ẹ bá lẹ́rìí ni ẹ sọ o.
Èmi sọ pé ẹ̀rí pé ó gorí ẹ̀ wà bẹ́ẹ̀ tí n bá sọ dé stage kan ẹ̀ máa fura. Mo fi fóònù ẹ̀ sí call record, òun record gbogbo tó nǹkan àti máa ń jọ ń sọ lẹ̀ débi pé ó sọ fún yín pé ah, báwo làwọn sì rí àtàwọn jọjọ bára wọn sùn. Ó sọ fún yín pé òun Ah, ìbọn lójó pé ó sọ fún máa yẹn padà pé òun ṣe nǹkan oṣù lọ́wọ́.
Ẹ gbọ́. Ẹ fi tí ara yín gbọ́.
Bẹ́ẹ̀ ni máa yẹn sọ yín pé òun alókinní yẹn ṣe bẹ́ẹ̀ lẹ́rìí wà ọ̀rẹ́ rẹ̀ lẹ́rìí ẹ̀ ìyá dọ́kítọ̀ pé ìyá dọ́kítọ̀ lọ pè wá pé wọ́n á bẹ́ẹ̀ mi pàṣẹ ẹ̀ ti tú mẹ́ta kó náà wà láàrin ẹ̀yin méjèèjì.
Pé ibi tí ń bá mi sùn.
Ìbọn rojọ́ pé tó ti ń bọ̀ sùn wípé torí òun náà wà láàrin ẹ̀yin méjèèjì, ọ̀rọ̀ pé wúmà yẹn wá, wúmà yẹn dẹ̀ bẹ̀ mí pé kí n pa á lè kí n má padà, pé kí n má sọ̀rọ̀ kankan jáde, pé kí n jẹ́ pé tòótọ́ ni ọ̀rọ̀ yẹn, torí máa yẹn ìyá dọ́kítọ̀ lọ́ máa rán lẹ́fọ̀ọ́ oúnjẹ, lọ́ máa rán lẹ́fọ̀ọ́ oorun, 6,000 nígbà lówó oorun lọ́sẹ̀.
Ṣé lọ́wọ́ yín?
Lọ́wọ́ ọkọ rẹ̀ tí mò ń sọ yìí, 6,000 nígbà lówó oorun lọ́sẹ̀ lọ́wọ́ ṣé kí n dákọ ọmọ Ok sir.
Ẹ má dàkọ. Ẹ má dàkọ.
Lọ́wọ́ ẹni yẹn 6,000 nígbà lówó oorun lọ́sẹ̀ tí má dẹ̀ parọ́ mẹ́ ìyá dọ́kítọ̀.
Gbàtẹ́ wá gbọ́, kílẹ̀ wá ṣe?
Ìgbà tí yẹn ti bẹ̀ mí, ẹ mọ̀ pé èmi náà pé ẹlẹ́ran ara pé ẹ̀bẹ̀ ara ló ṣe àbí kankan ló ẹ mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ègbó èmi tẹ̀sí ẹjọ́ kí máa rojọ́ kí máa ṣe mí ṣe mí ṣe mí, ìyá dọ́kítọ̀ yẹn wà bẹ́ mi, òun àtẹnudọ́ wà bẹ́ mi ní olè tí má parọ́ mọ́ ẹ.
Gbogbo yìí tẹ́ ẹ rí yìí náà, wọ́n lè kọ́ yín pé kẹ́ ẹ̀ náà má gùn fún un.
Èmi wà lè ṣe ọlọ́mọdé rí pé òun gan fúnra ẹ̀ kàn sọ tàbí pé bóyá wọn
Kàn sọ kí ni? Kàn sọ kí ni?
Mo sì tún sẹ́ ìpè yẹn sẹ́.
Kàn sọ kí ni?
Ẹ má ṣe pé o, ẹ má ṣe pé o.
Bó tiẹ̀ wá sẹ́mi
Má ṣe pé o.
Gbogbo tí ń rò sẹ́mi yẹn, èmi ò kò
Ẹ má ṣe pé o.
Bó sẹ́mi mi tó ti kọ́kọ́ sí àrọ̀ ọ̀rọ̀.
Ẹ má ṣe pé mọ́. Ẹ má ṣe pé mọ́.
Má ṣe nǹkan tó ṣe pé mo ṣe.
Kí ló wá ṣe sórí Ayọ̀mídé?
Ẹ ṣe sà, ẹ̀kẹrin tọ́mọ ẹ̀ máa sánlé, ó mọ̀ sí kan tàbí méjì tó yẹ pé jọ́ tí ìyàwó rẹ̀ mi bá mú wálé, òun náà bá wa lẹ́nu ẹ̀. N tó fi wá mèmí ń rò pé yá tó fi lè sọ pé àbí mi ẹ̀ wá ni pé mo sọ fún ọmọ yẹn ṣe ju màmá ẹ̀ lọ́jọ́ yẹn pé ìjọ́ tó bá tán sánlé, mi lè máa sáré tẹ́ jẹ tẹ́ mo kiri kó tó máa sánlé kí wọ́n máa wá ẹ̀kí láìsè pé wọ́n fẹ́ nẹ̀ láìsè nǹkan kan. Ilé ìtọ́lọ láìsí táwọn wá ìwò nílẹ̀ lẹ́kẹrin yẹn. Ìyẹn mo sọ fún báyìí pé tọ́ba ń tẹ sáré ẹ̀mí ní wá ẹ mọ́ o, jẹ́ kí n fẹ̀mí mi tọ́jú àwọn tó kù. Tọ́ba yẹ pé ìwọ fẹ́ gbélé, ó sì bẹ̀ mí ní rárá. Àbí sẹ́ mo wá mọ̀ tẹ̀lé màmá ẹ lọ, ó ní rárá pé òun lè lọ wípé síbí mo mọ n tó ń gbé wá sọ́dọ̀ mi kí n tó tọ́jú òun, pé òun lè tẹ̀lé màmá òun lọ mọ́, pé kí n jọ́ tó lè tọ́ lọ mọ́ á fi lẹ̀ mo ní kó máa lọ. Tó sì lọ́njọ́ yẹn, mo sì bẹ̀rẹ̀ tọ́jú ẹ̀ lọ. Ọlọ́run ní kí n tẹ̀lé àwọn fọ́tò ilé ìsọwọ́. Ìgbà tó di on the 29 December, fúnra àwọn àtàbúrò ẹ̀ náà wọ́n á jí mi nínú ilé pa àwọn fẹ́ lọ kún mi, kò sẹ́ mọ́ sí bẹ́ẹ̀ sáfà àbúrò ẹ̀ lẹ́lòdò tí a lọ gbá bọ̀ torí kan tó gbẹlúdé ilé ìtànṣẹ́ wọlé. Mo fún àtàbúrò ẹ̀ jókòó pé tẹ́ bá ti ń ti skúùdì, wọ́n fẹ́ kẹ́ máa lọ kọ́ṣẹ́, ìgbésẹ̀ wo lẹ́ máa bọ́ sí. Àbúrò ẹ̀ fún mi nígbà tó jọ́ kẹta, àbúrò ẹ̀ wá bá mi pé Àbúrò ẹ̀ wá bá mi pé òun fẹ́ máa kọ́ṣẹ́ télọ̀ tóun ní tóun ó sọ ni pé òun fẹ́ mọ̀ pé sóun wà ní ráàyè lọ máa gbá bọ́ọ̀ mọ́ ni tọ́ni tí ń gbá bọ́ọ̀ káàkiri ni.
Fọ́tò rẹ̀ dà?
Wọn lọ́rọ̀ bọ́ọ̀ tó tún mọ́ wọ yìí, a jẹ́ pé o gbọ́dọ̀ fojú sí ìwé ẹ̀ dáadáa gidi gan kí ni bá fún support. Mo wá fún support pé ọ̀dà lọ́ máa gbá bọ́ọ̀ gbogbo tí wàá ti lọ láti tó fẹ́ lọ gbá bọ́ọ̀, àfún lówó, ó ń lọ tírénì, àfún lówó, ó lè fẹ́ ra nǹkan jẹ níbi máàcì, ẹ lè parí máàcì kan fẹ́ kọkọ̀ wálé kó wọ ọkọ̀ mọ́fẹ́ tó gbowó àṣàfún tó máa lọ tó dẹ̀ máa padà dé. Bó ṣe
Mo ń gbọ́ yín.
Ok, bó ṣe wá lọ eléyìí tó ń àtàbúrò ẹ̀ wá bá mi pé ìjàmbá fẹ́ lọ pọn mi tó lọ bẹ̀, ọ̀dàgbére fábùrò ẹ̀ pé òun lọ gbá bọ̀, kò wá sọ fún tèmi nù ilé. Bóyá bẹ̀rù bójú yẹn ló wá ń bà lérò ńgbà yẹn, torí tó fi di on the 16, 18, ó sì ń ṣẹ̀ṣẹ̀ kan lé ẹsẹ̀ kan ta, ọmọ wa jẹ́nu ilé tí ìbá sí ń lé mọ́.
Ṣé January àbí December?
January dìbí on the 18. Ìgbà tí màmá ẹ̀ wá síbí ni wọ́n fẹ́ fura yìí pé kò fi rí ẹ mọ̀, ó ń wánu ilé abo oúnjẹ wọ́n ti tán fún mi nínú 21 tó ń ló mú nínú ilé, àbúrò ẹ̀ dẹ̀ mọ̀ sí ipe tó tọ́.
Ìgbà tó sá lákọ̀ọ́kọ́, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta yẹn, ńbo lẹ ti rí?
Bí ìkan nínú ẹ̀kẹta yẹn, kóòtù ẹ̀ ló mú wálé tọ́wọ́ abẹ́ mi pé àyèmílẹ̀ báyìí báyìí báyìí. Sísá lọ rẹ̀ yẹn, ó mọ̀ wá sun lé o, màá lọ wọ́n lóru, màá bá lẹ́gbẹ̀ẹ́ àbúrò ẹ̀ tí a ti sùn. Tó bá ti dàrọ́, tó bá ti jáde, kò tó ní wálé. Bó ṣe ń ṣe nìyẹn, kóòtù ẹ̀ ló mú wálé lẹ́ẹ̀kan.
Ìgbìyànjú wo lẹ wá ṣe nígbà tó wá padà sá jáde rẹ̀?
Ẹgbẹ́ tí mo ṣe ju kò ju pé gbogbo ibi tí wọ́n ti máa ń gbá bọ̀, mo máa káàkiri gbogbo ibẹ̀ lọ. Mo sì sọ fáwọn èèyàn mi tó mọ̀ àti tó wà lẹ́kọ̀ọ́ àtàwọn ọ̀gá mi tí mo rí pé tí wọ́n ti mọ̀ níbi iṣẹ́, mo sọ fún gbogbo wọn, mọ̀ wọn gbogbo ọ̀sẹ̀ sáàmì Liberty, Ìwó Road bí ibà tí wọ́n ti máa ń play ball, barracks, gbogbo ẹ̀ mọ̀ wá káàkiri.
Ṣe ẹ lọ station bẹ́ẹ̀ lọ?
Yóò mi lọ station.
Kí ló dé tẹ́ ẹ lọ?
Ìdí tó jẹ́ lọ station ni pé kì í ṣe kó sọnù, kì í dẹ̀ ṣe pé wọ́n jí gbé, ọ̀sákù lé ni. Àwa tó ń rí nílé pé ó ń wálé, àti tí sè pé epo ń wálé, àkí mo fẹ́ lọ mọ́ rò ní fẹ́ ọmọ tí à ń rí pé ó ń wálé, táwọn yóò sọ fún wa pé ìbáyọ̀mídé lọ wálé, ó lọ já pálọ̀kì yẹn, ó tọ́ wọlé.
Ẹ àwọn tó ń rí tó wálé yẹn tó dẹ̀ mọ̀ pé ó ti sá lọ, kí lè tàn lè múlẹ̀?
Ìyẹn ni wà yé mi sífò gan. Yàrá kan wà ní òkè ọ̀dọ̀ wa, ó sùn bẹ̀ǹjọ́ kan, tẹ̀gbọ́n mi bá ń bẹ̀ ní tí ìrọ̀lẹ́ tó fẹ́ jábẹ̀, àwọn amú èmi sì wà nínú ilé, àwọn amú wa sínú ilé. Bó ṣe rí báyìí, ọkàn sàpadà ni àwọn asàlẹ̀ fún mi pé ó fẹ́ jábẹ̀. Mo ní à bóyá ibi tó fẹ́ mọ sùn nìyẹn tó kè. Ìgbà tó dijọ́ kejì, ibẹ̀ lọ́wọ́ apá sùn, èmi ti jí lọ bí iṣẹ́. Ìgbà tó dijọ́ kejì, wọ́n pè mí lórí fóònù, fáyẹ̀mí wà lọ́dọ̀ Aláàjì pé kí n mọ̀ bọ̀, kí n tó délé padà, òun ti sá lọ.
Ẹ mọ̀ pé sẹ́rí wàhálà tó wà nínú kí ìgbéyàwó máa túká nìyẹn. Ẹ̀yin ó ti kún ilé látàárọ̀, ó dalẹ́ kẹ́ tó wọlé, kò sẹ́ni tí ó mójútó àwọn ọmọ yẹn. Ká ní ìyá rẹ̀ wà lọ́ọ̀dẹ̀ yín, Ẹ mọ̀ pé ó ṣeé ṣe kí irú wàhálà yìí ó máa ṣẹlẹ̀.
Sà. Ńgbà tó wà lọ́dọ̀ mi, ọmọ ẹ̀ máa sálé, wọ́n máa sálé débi pé wọ́n wà lójú oorun.
Wọ́n máa ń sánlé?
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn mélòó?
Àwọn ohun àtàsán, Ayọ̀mídé àtàsán, òun wà lójú oorun, ìmọ̀ wà wọn kiri. Tọ́lá ipá Ayọ̀mídé táwọn wáyé lọ́ba sánlé, èmi àtàbúrò ètò ìbọn sọ àsán yìí àjọmọ̀ wà káàkiri ni.
Yóò sì sùn.
Ojú oorun ló máa wà.
Nínú ni mò ń sọ.
Owó wà nílé òní jáde kó nulẹ̀ Tó.
Ọjọ́ bẹ̀rù Ọlọ́run.
Bá ń gbé sí, bá ń gbé sí.
Gbogbo nǹkan sọ yìí tí ẹ̀jẹ̀ yẹn bọ́ lọ́wọ́ ogun ni.
Ṣé àwọn Ayọ̀mídé ní àbí? Ẹ̀bùn òun náà ni.
Bẹ́ẹ̀ ló sà.
Ẹ̀yin tí ẹ wà ní Ìwó Road, ẹ̀yin tẹ́ ẹ wà ní Ọjà Aba, ẹ̀yin tẹ́ ẹ wà ní
Wàhálà mi lórí àwọn ọmọ yẹn lọ́run. Pé mo sì wàhálà lórí wọn.
Bẹ́ẹ̀ ni, èmi lèmi ò ṣe.
Mọ́kọ́lá, ẹjọ́ ẹjọ́ o, ah, tèmi máa bá mi o.
Èmi ò ṣe wàhálà rárá.
Fún wọn lọ́rọ̀ sọ abẹ́.
Ọlọ́run.
Fún wọn lọ́rọ̀ sọ.
Ibi ọba mi dé ìgbà wáyé pé bẹ́ẹ̀ ni ó tiẹ̀ tẹ́ mi lọ́rùn dáadáa.
Ẹ̀yin tẹ́ ẹ wà ní Ìwó Road, tẹ́ ẹ wà lọ́jà Aba, tẹ́ ẹ wà ní Mọ́kọ́lá, ẹ wà ń Bódìjà, Alẹ́ṣinlọ́yẹ́, Bẹ̀rẹ̀, níbo tún ni, Mọ̀lété, Géètì Ìfọ̀kọ̀, Ìta Mẹ́rin, Agbájé.
Géètì.
Ṣẹ́rí ọmọ tẹ́ ń wò yìí, Ayọ̀mídé lórúkọ rẹ̀.
Kudus.
Ó sì tún jẹ́ Kùdùsì.
Kudus.
Ó ṣeé ṣe kó ti tọ́yẹ pé orúkọ ó lè jẹ́ AY ni wọ́n ń pè báyìí tàbí oríṣiríṣi ó kọ. Ẹ̀yẹn kan wojú ẹ̀, ọ̀rọ̀ rẹ̀ ti dá wàhálà lẹ̀ púpọ̀ láàrin wọn bàbá àtìyá rẹ̀. A dẹ̀ ti ń wá láti December bí láti December, ọmọ ọdún 15 ló ti kúò lákàtà àwọn òbí rẹ̀. Tẹ́yìn bá bá wa rí láwọn ibi tá a dákọ yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá wa lé lápá mú, ẹ máa mú bọ̀ wá ságídìgbò. Bóyá nǹkan míì wà, bóyá nǹkan míì wà tí ojú ọmọ yìí ń rí tí ò fẹ́ gbọ́dọ̀ àwọn òbí ẹ̀ mọ́, yóò sì sọ fún wa. Tó bá yẹ pé kò fẹ́ gbọ́dọ̀ àwọn òbí ẹ̀ mọ́ ni, àwa ó kó sọ fún wa, àwa ó mọ̀ ọ̀nà ibi tí ó mọ̀ gbé tí ó fi rógo rẹ̀ lò. Ṣùgbọ́n nù ìta tó wà yẹn kò pé ọ́ o. Ayọ̀mídé Kùdùsì, dákun máa bọ̀ wá ságídìgbò láàárọ̀ ọ̀la. Ẹ̀yin ọ̀rẹ́ rẹ̀ náà, tó bá yẹ kó ti sùn, ẹ jí pẹ́pẹ́pẹ́. Tílẹ̀ bá mọ́, tẹ́ ẹ bá rí ẹlọ́mọ tán wá rí lágídígbò, ẹ máa bá wa mú bọ̀ wá, á sì gbégbèsè lórí ẹ̀, torí pé ṣe rí tí wọ́n la rí yìí o, irú ẹ̀ pọ̀ lọ o. Ìyìn táwọn méjèèjì ń rán ọ̀tọ̀ọ̀tọ̀ ni, wọ́n rán tọmọ. Àwọn méjèèjì, ìyìn tí wọ́n rán ọ̀tọ̀ọ̀tọ̀ ni, wọ́n ráyè ọmọ rá ká pínpín. Kọ́mọ ọdún 15, ọmọ ọdún 12, kẹ́ ẹ ti expose ẹ̀ sí pé kó máa sá jáde. Ẹ ti lọ ńgbẹ́ ẹ bá dé, ọmọ tẹ́ ẹ bá rí náà ni, èyí tẹ́ ẹ bá rí ẹ̀ rí náà nu. Irú àwọn bẹ́ẹ̀ dẹ̀ pọ̀ nígboro. Àwọn ni wọ́n ń gbé iṣẹ́ kíṣẹ́ lé lọ́wọ́. Àwọn ọmọ yìí ni wọ́n ní àwọn tí wọ́n lọ hùwà kọ̀tọ́ ni wọ́n ń lò gẹ́gẹ́ bí informant. Ẹ jọ̀ọ́, ọmọ wa ò ní dọmọ ọlọ́mọ o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ayọ̀mídé, níbikíbi tó o bá wà, máa bọ̀ wá ságídìgbò láàárọ̀ ọ̀la, máa bọ̀ wá ságídìgbò láàárọ̀ ọ̀la, jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ̀yin èèyàn rẹ̀ náà, ẹ jẹ́ ó máa bọ̀. Ṣé bá rẹ̀ méjèèjì, Ọlọ́run ó ṣe ń rírí, yóò wálé. Ṣùgbọ́n ẹ má tún fi àwọn èpè gbogbo àwọn ìwà yìí kẹ́ tún má fi kó bá àwọn méjì tó tún kù náà o. Ayọ̀mídé yóò wálé o, àwa nígbàgbọ́ bẹ́ẹ̀, yóò dé, yóò wálé, kankan ò sì ní í ṣe. Àwọn méjì tó sì wà nù léwu, ẹ má ẹ jọ, ẹ ṣe ayélujára ọwọ́ gbogbo èyí tẹ́ ẹ ń rò káàkiri yìí, ayé ti kọjá báwọn.
Àbúrò Ayọ̀mídé táwọn ó ti rán.
Ayé ti kọjá báwọn, ayé ti kọjá báwọn. Ẹ jọ, nítorí Ọlọ́run, Ẹ bá fẹ́ra yín mọ́, kò sí wàhálà o.
Àbí o kì í ṣe túláàsì.
Ìbí yín lẹ́jọ́ ìyá yìí, ìbí yín lẹ́jọ́. Bó la gbolé yín ná? Ọmọ bo ni yín, ìyá Ayọ̀mídé? Ọmọ bo ni yín?
Ìbàdàn ni.
Agbolé bo?
Agboolé ọlọ́ọ̀ni.
Agbolé?
Senator Lékan Balógun.
Kí ètò máa parọ́ agboolé ọmọ ìlú ọmọ lágùn ni.
Ẹ̀ ń gbà máa jẹ́ ọmọ lágùn, ṣé Lékan Balógun sọ ọmọ lágùn?
Ẹ ọmọ lágùn ẹ.
Ẹ ṣé Senator Balógun sọ ọmọ lágùn ni?
Ẹ dúró, ẹ bóyá ìbéèrè mi ti di wàhálà nù. Ẹ wo, níbo lẹ ọmọ níbo lẹ agbolé tí yín?
Bẹ́ẹ̀ irun kà.
Fẹ́yẹ̀ ẹrún kà láti dá a báwọn ọkọ̀ olóyún, àkúrú ọkọ̀ olóyún, gbogbo yín lẹ bá àwọn èèyàn wa tán. Ẹ má bà wọ́n lójú jẹ́.
Àwọn ìbáyàn lójú jẹ́.
Ẹ dákun, ọ̀rọ̀ mi wà táwa jọ sọ lẹ́yìn ètò, ọ̀rọ̀ yín sì lè.
Kí lẹ sọ?
Ẹ dìde fúnra yín.
Ọlọ́run ò ní jẹ́.
Ẹ dìde fúnra yín, ẹ dìde fúnra yín.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí ní kánkán. Subscribe button ni ẹ máa bá mi tẹ, òun ló máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmùwà tó ń bẹ ńlé, tó ń bẹ lóko, àtẹ́lẹ̀ tó ń bẹ lókè òkun o. Ẹ máa ṣeun tẹ́ ń bá mi wo ìkànnì Agídígbì Reality Show. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o. Nípa ìfẹ́ Ẹlẹ́dùwà, ire ló tún padà bá yín o.